Kèrègbè tó fọ́, kèrègbè tó fọ́, dẹ̀yìn lẹ́yìn odò, dẹ̀yìn lẹ́yìn odò. Kèrègbè, kèrègbè tó fọ́, tó fọ́, kèrègbè, kèrègbè tó fọ́, tó fọ́, dẹ̀yìn lẹ́yìn odò, ẹ̀dẹ̀yìn lẹ́yìn odò. Aládòde ẹrù jẹjẹ ni o, iná tí ń gbaṣọ lọ́rùn ewúrẹ́. Ẹbí la fún ẹbí la, ẹ yàgò fún ẹ yàgò. Yẹmí Aládò. Àdó tí mi kéré gbé. Ẹbí la fún iye.
Ẹlẹ́mọ̀ká àjàmọ̀ká ọ̀wàràǹkàkà kàkà kéwé àgbọ̀nrọ̀ kàkàkà ló ń lé bí ewé akíka. Àwọn ló tó níkà nífá, àwọn ló tó níkà mọ̀gùn nífá, àárò òkà kì í jaja, ọ̀dọ̀fin ìkà kì í jàgò, oníkàmọ̀gùn kì í jòbùkọ, ọ̀ká mi lọ́gẹ̀dẹ̀ ká mi láwùsà, mo ní o má ka, olóòka, bó o bá ka, kí ni ó ṣẹlẹ̀? Ohun ojú bá rí, ojú faramọ́.
Ẹ̀yin ọmọ ríwo, ṣé ẹ mọ̀ wípé títí tí bàbá wọn fi dá wa lóhùn, ẹnìkan kan ò gbọ́dọ̀ mí sínú, a sì gbọ́dọ̀ mí síta. Ẹ jẹ́ wà bá ṣe wà ní o, a gbọ́dọ̀ sọ̀rọ̀ o.
Ẹnìkan kan ò gbọ́dọ̀ bọ́ta, bẹ́ẹ̀yàn bá bọ́ta lọ rè tọ́kú lánìí.
Eru máa gàlè kó dìde o, eru máa gàlè. Eru máa gàlè kó dìde o, eru máa gàlè. Bẹ́lẹ́gùn bá pé gúngún, egúngún ẹ̀ á dìde o, eru máa gàlè kó dìde o. Dìde dìde là á polúgbọ́n, dìde dìde là á pàrẹ̀sà, dìde dìde là á pé ìyàwó alẹ́ àná tí ò gbọ́dọ̀ pé bàbá ọkọ ló kọ. Bàbá ẹ̀dẹ́ lọ́wọ́ rẹ̀. Máa sọ̀rọ̀ mi lè mú mọ́ra mọ́ máa kó ni.
Ẹ̀yin awo, ẹ má bínú, ìgbọ̀nsẹ̀ ò kí ń ránṣẹ́ síyàn tó bá fẹ́ wá.
Fáyẹmí láì jògùn ẹyin.
Awo mo kọ́kọ́ rò pé mo ní wọ́n ti ń ta ògìrì láì ṣe pé wọ́n ń tarú. Iṣu ọ̀rọ̀rùn tó mi pọ̀ mọ́ lọ.
Fáyẹmí kò dá o.
Ẹ̀yà wọ́n ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Fálànà ti kọ́ kú jẹ.
Iná náà.
Kàsà. Kàsà.
Fálànà ti kú.
Wọ́n ti kọ́ kú jẹ.
Àwo lọ, a ò máa ráwo mọ́. Àwo lọ, a ò máa ráwo mọ́. Fálànà lọ, a ò máa ráwo mọ́. Ẹgbẹ̀rin ẹ̀yìn awo.
Ta ni kò gbẹ̀rí? Má jẹ́ kí ló burúkú wá bí mi o.
Fáyẹmí. Mo kankan.
Àwọn sẹ́mi lè bọ̀.
Ẹ sáà mọ̀ láàmú yẹn ẹ̀.
Láì ṣe pé yẹn mú mi ògiri.
Ẹ dákun, ẹ má bínú, mo fò sàkèjẹ yín.
Ọ̀rọ̀ má bínú kọ́ ní díẹ̀ mi lásánù yìí. Àwọn sábẹ́ àmọ̀ tí sọmọ kò báyìí.
Wọ́n yẹn dùn kan ni. Ìyẹn dùn kan ni.
Ọ̀yàn dùn kan
Ẹbí mọ ọ̀rọ̀ ní ìkùn. Wọ́n yẹn dùn.
Kí ni yóò tí rò tán náà ó sì tó ti ìsàlẹ̀kùn tèmi náà dà.
Ẹ dákun, ẹ wá ògùn jẹ̀dí lò.
Èmi yọ̀ǹda.
Ẹ dákun.
Ó yọ̀ǹda.
Báyìí báyìí, òkú burúkú lọ sọ sórùlé o. Ìṣọ́ burúkú lọ sọ o. Ọ̀dá o láì gbògìrì láì gbògbó ẹyin. Ọ̀dà dùn. Ẹ sì tàfírí. Ọ tàfírí.
Àwo lọ, a ò máa ráwo mọ́. Àwo lọ, a ò máa ráwo mọ́.
Báyìí.
Kàsà.
Àwọn wo ni lọ tó nǹkan mújì lójú oorun?
Kàsà.
Kí ni?
Fálànà jásẹ̀.
Fálànà wo ni ń jásẹ̀?
Àwo lọ.
Báyìí. Bẹ́ẹ̀yàn bá ti ń sorun kóorun àlàkálà náà ní ọmọ ńlá. Tí ọmọ pẹ́lẹ̀ tí mọ́lá. Kí ni?
Aláníṣá. Aláni.
Bẹ́ẹ̀yàn bá ti ń sorun orun kóorun àlàkálà ní ọmọ ńlá o. Wàá dìde nìkan wá lọ́dọ̀ dárí àgbọ̀n.
Iṣẹ́ tí mo láṣẹ lónìí, àwọn tó ní iṣẹ́ ń wà dán. Ọmọ tí mo kó fún ọ̀sán ti tọ́jú ẹ̀. Tí n bá gún ọ lẹ́nu báyìí, n bá gún ọ lẹ́nu báyìí, gbogbo eyín ẹnu rẹ ní ọ̀dà rẹ. Mo ní kò di ọdẹ hùn. Wọ́n bá bí àláyà rẹ̀ dákọ̀ ọmọdé dé bá mi ta. Wọ́n rí i pé ọ̀ jẹ pàǹkẹ́rẹ́ lónìí. Kìtì délẹ̀ kọ́ tí n bá bọ́ta 1 2, àwọn rí i pé.
Kèrègbè tó fọ́, kèrègbè tó fọ́, dẹ̀yìn lẹ́yìn odò, dẹ̀yìn lẹ́yìn odò. Kèrègbè, kèrègbè tó fọ́, tó fọ́, kèrègbè.
Ẹ fún mi léwé àlùpàídà.
Ó yá lọ mú bẹ́ẹ̀ yẹn.
Tó fọ́, dẹ̀yìn lẹ́yìn odò.
Máa mú sórí kéńbí.
Orí ọká tó láṣẹ. Orí ológbò tó yẹ ọ̀nà.
Ó wà.
Iyì tó yẹ ọ̀nà.
Bẹ́ẹ̀ ni.
Orí ajá tí wọ́n fi bọ̀gùn.
Kò sí.
Mo ti fẹ́ rí yẹn báyìí.
Ẹ máa rí, màá júwèé ibi tẹ́ máa ti rí fún yín.
Pátákó ẹṣin.
Ó wà. Ó yá mú nù àpò awọ yìí. Mú jáde. Ṣé kò yẹ kó dá mọ̀ ń bẹ́ẹ̀ ni? Látijọ́ ètò tí ń kọ́ṣẹ́, ṣé ò dá pátákó ẹṣin mọ̀? Òun lélẹ̀ pátákó ẹṣin ni.
Ìṣàwùrù.
Kò sí ìṣàwùrù.
Ìgbín tó pinnu.
Òun nìyẹn.
Ẹ kó gbogbo ẹ̀, ẹ jẹ́ mi iye ẹ̀.
Ó yá mú ọ̀rá ń bẹ̀ yẹn kó jẹ́ ká ṣí owó ẹ̀.
Wọ́n pé kẹ́dìyẹ máa tọ̀. Bẹ́ẹ̀ bá ta fẹ́lẹ́fẹ́lẹ́.
Ìjọ torí Ọlọ́run, ìjọ àtẹ̀mí ti bá yọ.
Mo tẹ̀lé ẹ. Tó bá yẹ ìyá ìwà dúró.
Àǹtí, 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 àǹtí.
Mo rò pé fẹ́ sátọ̀ Ọlọ́run lọ ni. Tí ẹ tó sábọ̀ rè.
Jẹ́ wọ́n kọ́ fọ̀ rẹ tọ́nà sígbó.
Arábìnrin, kí ni ìwọ náà ṣe fún wọn tó fi lé e kiri?
Bó ṣe bí ni re ni o, èsùn mo ṣe fún ọ o. Jẹ́jẹ́ mi ni mo dúró o, ó bá àwọn afẹ́ mi mo dẹ̀ mélèé fa mu gbó. Bá lọ́wọ́ kó rẹwà bí ìyé kó náà bí ìyé sá má gbogbo lọlé kọ́ nílé mi dànù. Ló bá ọjọ́ kó bá ti rí mi ò á sọ̀rọ̀ kò mí, bí láì sọ̀rọ̀ ìdílé, mo ṣe lé ní o.
Ó ní ṣe oríire. Wo wo bí àpùpà, ó jẹ́ ètè léwérè síta ń sìn. Kó má lẹ́yìn pé tá a bá máa ya àbò ẹ̀, ẹ̀yin méjì làjọ máa palẹ̀ mọ́ sínsìn.
Ẹ ní sùúrù. Afẹ́ mi àfẹ́ ní ṣe wá di ohun tá à ń lẹ́nu kiri.
Kí ni ìyẹn ṣe wá kán wa?
Síwájú àwa ló ti ń sọ pé ká fìyàn pọ́nlẹ̀ kò ṣẹwà. Sórí ẹ ti yí ni. Wá, ṣó mo wà ládùúgbò ìṣá? Gbogbo ọmọ tá ti pa ládùúgbò yìí ló ń jẹ́ kó máa pè wá lápá o. Ojúmọ́ kan, ọmọ kan, ojúmọ́ kan, ọmọ kan. Kò jẹ́ kí orí ẹ pé. Ẹ ó yá gbà báyìí. Dàpọ̀ ṣe pé fún un. Ta lélẹ̀? Orí ẹ yìí ṣá. Wá, ṣó ń mú mi ṣeré ni? Ìwọ fẹ́ máa dẹ́ mi dúró ládùúgbò mi.
Ó gbá mi létí.
Ta ni wọ́?
Èmi.
Kò fẹ́ yẹ ṣá.
Èmi ọmọ ológun tó kó ògùn tó mọ̀gùn tàtún wá bí nídìílé ológun. Èmi Yẹmí Aládò. Adó ológun lúbúlúbú tí bàbá mi dà sínú àdó ní màdó ṣakọ. Bàbá ńlá kò bá bẹ òkìlọ̀ fún ẹni. Kò ṣàlàyé fún ẹ wípé ẹnìkan ò kì í ṣíwọ́ lu odi ẹ̀yìn kéjì ẹ̀ má bò. Ó gbá mi létí. Tẹ̀lé àwọn ní kí n dá o. Ọ̀dà náà, mo pa á láṣẹ ni mi ò dá lábàá. Láti wákàtí yìí lọ, mo sọ etí ẹ̀dìlù kọ́mọ aráyé máa gbà. Dìde dìde.
Ìjọ mo fẹ́ mọ̀ yìí, ibo ni mi gbé, ibo gangan ni wà, ìjọ mo fẹ́ mọ̀ yìí. Àǹtí, àǹtí, àǹtí ìlú. Èmi bá mi.
Bọ̀pọ̀ bá rí wa lóde, wọn á rí wa wa wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lásán làjànàkú fojú sẹ́wọ̀ bọ́ sọ́bọ̀ òkúkú tọrọ jẹ. Àgùntàn ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì o, ìṣe ọwọ́. Kí ló ṣẹlẹ̀ báyìí? Ṣé jẹ́ pé ìbàjá ṣe ń kulẹ̀ àbó ti lọ ni? Arábìnrin, obìnrin, ẹ pẹ̀lẹ́, torí àwọn ẹlòmíì wọ́n máa ń ṣerú ẹ̀ tó jẹ́ pé wọ́n ti gba.
Ẹ má bínú, òun ni.
Wà, èló lélẹ̀?
Àpò méjì àbọ̀ nìyẹn.
Àṣejẹpọ̀ ní àìsàn ojú.
Kí lẹ rí?
Àpò méjì àbọ̀ lílé àbí múrí márùn.
Àṣẹ mọ̀ pé múrí márùn ni. Èmi rò pé ojú yín fọ́ ni. Torí ẹ̀ ń bi mí. Gbà mo fún yín márùn, kí ló dé tẹ tún dá mi padà?
Sórí ẹ̀ ò pé ni. Sọ̀ọ́dí làkà orí rẹ̀ ti dàrú ni. Ibi tí mo ti ń gbé ọkọ̀ gan ti bá gbèyàn, àpò kan àbọ̀ ni. Káàtì ẹ̀ wá ní mo fẹ́ wo ṣe pé à torí pé ọjọ́ obìnrin o, bóyá ọ lè wúlò yín gbà àpò kan, ọ wá gbé múrí márùn lé mi lọ́wọ́.
Wúlò fún ta ni? Ẹ kí n wora yín kẹ́ tó máa sọ̀rọ̀ ni. Ẹ sọ̀rọ̀ kẹ́ gbóòórùn ẹ̀rọ ọ̀rọ̀ tẹ́ ń sọ. Wúlò fún yẹn yín dà. Àti pé ìgbà tí mo máa gbọ́kadà, mo béèrè pé gbọ́ ti kúyọ̀. Ǹjẹ́ ẹ sọ fún mi pé iye báyìí lẹ fẹ́ gbà? Ṣé bá mi sọ̀rọ̀ owó?
Èmi àti kú òjò ní nǹkan kan papọ̀.
Ọ̀dẹ̀ ni.
Ìwọ lọ ń gbá ikú tó fi yọ. Sórí ẹ̀ ò pé ọ̀rọ̀ lágbà lè ní. Kò ní dà fún, kò ní dà fún bàbẹ̀. Àbọ̀ kò ní dà fáwọn tó ní ọ. Kí ni ládàá yìí? Ṣé ìlànà ilé ìtọ́kọ sí ọ lójú ni àbí? Ṣé téèyàn bá ti ń ṣiṣẹ́ ọ̀kadà nísìn, èèyàn fi yàn díwọ̀n ni?
Àbọ̀ lórí burúkú ni yín ni.
Ó sì rí.
Ẹ̀yin ń fi ìlà bú mi. Abẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe rí ni.
Báwo mo ṣe?
Wèrè tó kọlà fún yín tó ṣe bí ẹni da yín lójú, ó da yín ẹ̀rẹ́ rí ni. Ẹ̀rẹ́ nìyẹn ké bó ṣe rí rèé ṣe èrè ni.
Tí bá gbé gbàdúrà.
Tó bá bí yín rè kẹ́ fọwọ́ kàn mí. Tó bá bí yín rè kẹ́ fọwọ́ kàn mí.
Torí pé ọmọ máa ọmọ tó dàbí ìmọ̀kúmọ̀ yìí. Àbọ̀ ó yà wèrè ni.
Àbọ̀ lórí burúkú ni yín ni.
Fún mi lówó jàre, kí ló fara dáadáa? Èmi lọ gbé múrí márùn lé lọ́wọ́.
O fẹ́ gbowó.
Ìwọ lọ́rọ̀ kadà fún mi, àbí bàbá ẹ lọ́rọ̀ kadà fún mi, àbáwọn ẹbí ẹ lọ́rọ̀ kadà.
Ẹlẹ́ẹ̀kejì tó máa dárúkọ bàbá mi ni. O fẹ́ ṣòfò ni. Ìwọ arákùnrin yìí máa lọ o, gbé ọ̀kadà ẹ kó máa lọ o.
Ó dà pọ̀ fẹ́ sẹ́wọ̀n, ọ fẹ́ sẹ́wọ̀n. Torí tó bá fẹ́ sẹ́wọ̀n ni ọ̀ ni mo gbé ọ. Ó sì gbé múrí márùn. Ṣé mo jọ ọmọ nù ẹ̀ ni?
Ó dàgbà, ó tún gbà.
Mi ò ṣe nígbà, ó sì kẹyọ kankan. Múrí márùn náà lọ tó mú wa. Sọtìrì, múrí márùn ẹ̀ náà ni ìjọra wọn yìí. Àyígbà téèyàn bí ìbejì tí ò jọra wọn. Ẹ kí ni ládàá òsì tó ń bá kiri náà? Mọ ẹyọ kan tó kù wá.
Arákùnrin, gbé ọ̀kadà ẹ kó máa lọ.
Pẹ̀lú nǹkan tó tún sọ yẹn, ó jẹ́ kí n máa bí mi. Mo fẹ́ bọ̀ ní múrí márùn tẹ́lẹ̀ yìí sì gbà lọ́wọ́ rẹ̀. Ẹ wá mi jà.
Ó gbà mí.
Ṣé torí pé mo ń gọ̀kadà? Mo kàn fi eléyìí ṣe ká fi pa ọ́dà ni. Lẹ́yìn eléyìí, mo tún ní kíní ọmọlanke tó jẹ́ pé mo ní àwọn ọmọlà tó fi ń ṣe tí wọ́n máa fún mi lówó.
Ẹnu ṣó.
Ta lẹ́nu ṣó?
Ó gbà mí.
Èmi lẹ́nu ṣó. Ọmọbìnrin ọba jẹ́ ọ̀rẹ́ yẹn kó ẹ̀ o. Ká ní mo mọ àwọn òbí rẹ ni ó yẹ kí n ní kí wọ́n mi ìmọ̀ nǹkan tí mo lè fi ọ́ pè.
O fẹ́ mọ àwọn òbí mi.
Ta ni òbí rẹ? Ẹ àwọn òbí rẹ? Àní kò ní yọ kò ní yọ àwọn òbí ẹ.
Kàṣà.
Ọmọ mọ kí lélẹ̀? Kí lélẹ̀? Orí ẹ̀ dàrú, ó lọ sí. Ẹ máa wo bó ti rí. Ó lọ sí, ó dàbí kíní ẹ odó tó fi ń gúnṣẹ́. Ẹlòmíì bàjẹ́ o. Mo gbé ọ, kó tún ṣe pé mi ni mo fún ọ. Nǹkan tí irun yẹn ṣe lọkàn lẹ́nu. Ó dá mi dúró síbí báyìí, ó ń bá mi sọ rádaràda òsì lẹ́nu. Bẹ́ẹ̀ lómi ò sì mọ̀ sí rádaràda tí wọ́n máa jẹ́ kí. Ìwọ náà dúró sójú kan jàre. Ṣé ìbáyìí ni mo ṣàgbọ́n débi ni. Ṣé kò ti tánu kínní ni mo wà débi ni. Ṣé lè kó wá jìnnà sí ìbáyìí báyìí? Ọ̀kadà téèyàn wà débi kí wá ló lè ní tèmi máa sọ fáwọn ọmọ yìí rè. Bàbá ti gbọ́ ọ̀kadà dọ́dọ̀ wọn, ẹ bá yàn sí ọ̀kadà, nǹkan tó yẹ kán ṣe lára ẹ̀ wọ́n ní ṣe. Ọ̀dà tó máa ń gbàdúrà pé ibi téèyàn wọ ọkọ̀ dé kéèyàn má fẹsẹ̀ rìn débẹ̀, ṣé ọ̀rọ̀ mi ò ti fẹ́ máa jọ bẹ́ẹ̀ báyìí? Ibi tí mo gbé ọ̀kadà dé, ṣé báwo mo fẹ́ máa fẹsẹ̀ rìn lọ yìí? Kó tó wá sí pé mo fẹ́ fẹsẹ̀ rìn nìkan, èmi àtọ̀kadà. Ọ̀rọ̀ wa ló wá dàbí tan bàbá ọlọ́dẹ pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ ń lọ, wọ́n rìn tẹ̀lé. Kò sí wàhálà tí n bá fi lè dé ọ̀dọ̀ rẹ lọ́hùn, ní tí màá bẹ̀ fà, wàá mọ̀ pé.
Gbogbo ilé náà la máa jẹ lọ.
Inú yìí ti bú o, ẹ rọrùn sá, ẹ fẹ́ ṣe ya só ní public.
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú.
Kí ló dé tó ń ṣe báyìí?
Ẹ́
Mi mọ̀ ìgbà tó jábọ̀ ni.
ó mọ̀gbà tó jábọ̀ ló ń sọ. Ó kàn ń dójú tìyàn káàkiri.
Tí omi kọ́ mi mọ̀.
Ẹjọ́ ẹ̀kọ́ ìjọta wa ni. Kí ló dé tó yẹ pé àtìgbà tá ti dé látòkè òkun ló ti bẹ̀rẹ̀ sí ń yasó kiri?
Kò yé mi náà.
Kò yé kó má sọ pé kò yẹ, kò yé mi, kò yé mi ló kàn ń sọ. Bẹ́ẹ̀ náà là ń lọ sí ilé fàájì ìjọsí táwọn ọ̀rẹ́ mi wà nínú ọkọ̀ tó yasó. Wọ́n fìbínú sọ̀kalẹ̀ nínú ọkọ̀ ni.
Atẹ́gùn ti fẹ́ sí báyìí.
Atẹ́gùn burúkú wo ló fẹ́ sí? Gbẹnu dání jàre, irú rádaràda ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu? Tó kàn ń dójú tìyàn. Má sọ pé kí n má bínú, bóyá sọ pé kí n má bínú ẹ̀gbẹ́ iná tún bí mi sí ni. Tó bá ṣetán wà wá bá mi nínú ọkọ̀ ń ta.
Ẹ níyì, atẹ́gùn ti fẹ́ sí.
Àbí ṣé tí wọ́n ọ̀kadà yóò fẹ́ sórí ibú? Mo ti mọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀. Mo ti mọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀. Wọ́n ní àwọn tí wọ́n máa ń gbé ọ̀kadà fún yàn, tí wọ́n máa ń gbé fún yàn pé sanwó díẹ̀ díẹ̀, sanwó díẹ̀ díẹ̀. Téèyàn bá ti fẹ́ sanwó tán àbí téèyàn bá ti sanwó tán, ó dà pé àwọn náà wọ́n máa ń ṣoògùn sí yàn. Fún tẹ̀síṣe yìí, ojú yín máa bó. Ó ṣe jẹ́ pé ńgbà tí mo sanwó ọ̀kadà tán, mo ti san díẹ̀ díẹ̀ díẹ̀, kẹ́mi bẹ̀rẹ̀ ṣẹ́ lọ́wọ́ á di pé bóyá máa lọ tíẹ́tà ni. So ní so lórí burúkú ọ̀kadà ni ọ̀nì.
Ah, Okele.
Bó ṣe ń pè mí mò ń jẹ.
Ṣé mo parọ́ fún yín? Tó gbé mo pẹ́ tí ń dààmú látẹ̀kàn ni, nǹkan kò ṣọ̀kadà yìí o. Nǹkan kò ṣe. Torí
Ẹ gbogbo ya máa sọ mí di wèrè jáde. Ah, mo ti dọ́dọ̀ mẹkáníìkì bí ọ̀nà méjì. Gbogbo yín sọ nǹkan kan ṣe, nǹkan kan ṣe, ṣé nǹkan kan ìgbà tí wọn náà tọ́ sátọ̀ rẹ̀ sọ ṣiṣẹ́ nìsín. Ẹ ti ń pariwo pé nǹkan kan ṣe. Nǹkan kan náà ni gbogbo yín sọ. Kò sí nǹkan tó ṣe, kò sí nǹkan tó ṣe, kò sí nǹkan tó ṣe ni mò ń ti kiri láti bí wákàtí márùn-ún.
Ẹ mọ̀ pé mo lè ṣe lẹ fi wà.
Ẹ
Oní òṣọjọ́ ṣẹ́ mo kàn ní kí n ṣàánú yín kí n bá yín yẹ̀ wò ni. Ẹ mọ̀ ní sùúrù pẹ̀lú mi ni o. Kí wàá lẹ ọgbẹ́ lè ṣe báyìí?
Tí mo lè ṣe.
Ṣé ẹ lè ní sùúrù di ọjọ́ Àlàmísì torí iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi?
Ọjọ́ Irọ́ ọ̀ ṣe kúkú mọ́ àbámẹ́ta àbí kọ́ ọmọ ọjọ́rú ọjọ́bọ̀ kí kúkú dójọ́ ọjọ́ ṣẹ́gun gan.
Àlàmísì. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi.
Iṣẹ́ tí iṣẹ́ bá pọ̀ lọ, ṣé kémi máa lọ sùn dìgbà tí wọ́n dání?
Ẹ lọ gbé sílẹ̀ ilé kẹsì máa fẹsẹ̀ rìn kí.
Ah! Gbogbo ibi tẹ́mi ti fi ọ̀kadà sọmọ ara nǹkan mi ò láti bí wákàtí márùn gbogbo ibi tí mo gbọ̀ ọ̀kadà dé ni mo ti ọ̀kadà tó ṣe pé mo fẹsẹ̀ rìn o ni mo ti ọ̀kadà káàkiri. Orí mi tí mo ara nǹkan mi ò. Ah!
Òkèlè.
Àbí tọ́ba nìkan kan ò ṣe lóòótọ́, ṣé bí ọmọbìnrin kan ni mo gbé ṣé ó ń gbé ládùúgbò gbọ́ ti kúyọ̀ àbí kí ni wọ́n ń pè é bẹ̀ ó lọ sí ẹ̀ tó ẹ̀mí tí ẹ̀ mọ̀ bóyá ìlà àwọn ègùn náà kọ́ sí lójú gan ni kò yé mi. Bí mo ṣe gbé lọ́nú lé o lọ mú wá o, ìgbà tó máa dé owó tó yẹ kó fún mi kọ́ ló fi lọ mí.
Ṣé làbí tí yín ló kàn?
Má bí èmi léèrè jàre. A sì ní gbọ́n mi sí omi òtó bá sì ṣe yanjú ẹ̀ ó wọlé lọ. Ǹjẹ́ kí bẹ̀rẹ̀ pé àkémi máa lọ o, ó ní mi lọ́kadà ló takú tó lóun ò lọ mọ́. Epo ni mo kọ́kọ́ rò pó tán, mo lọ lé epo, wọ́n tó lé epo wà bẹ̀, mo ti dọ́nà bíi méjì, ìkan náà ni gbogbo yín sọ, kò sí nǹkan tó ṣe, kò sí nǹkan tó ṣe.
Epo wà ń bẹ̀, ẹ dún sùúrù o, ẹ yẹ kí n tẹ́ ń sọ yé mi dáadáa. Àtàgbọ́ ti kúyọ̀ lẹ́ ti ń ti kẹ̀kẹ́ yín bọ̀.
Agbọ́ ti kúyọ̀ nìkan ni, agbọ́ tẹ̀sù yọ̀ gan mo ti dé, níbo ni mi ò ti dé?
Ẹ ti ṣègbìyànjú o. Kí wàá lẹ rò pa lè ṣe báyìí?
Ẹ kò yé mi.
Ẹ mọ̀ kọ́ tèmi ò pẹ̀ lè ṣe báyìí, ẹ wo bí.
Ta ni?
Ṣé ìfẹ́ nǹkan ṣe sí ni?
Ẹ ara nǹkan mi o. Àsìkò tí mo wà yìí kò sí wàhálà.
Ẹ wá ẹ fún mi ní chẹ́ńjì kan mẹ́.
Irọ́ sọ gbádùn.
Gbogbo wàhálà tí mo wá ṣe látẹ̀ kankan.
Nǹkan tó kàn sí ẹ.
Àpò mi jábọ̀, àpò mi arákùnrin kí ló ṣẹlẹ̀ jàre?
Ok. Gbogbo bẹ́ ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni mò ń gbọ́.
Òkèlè ọmọ yẹn kọlà báyìí, ó kọlà bí mẹ́ta.
Ẹ kò jọ gbẹ́rẹ́ kò jọ kán kò.
Ọ̀fọ̀ ṣẹ̀.
Ní ta ló kún lẹ́yìn?
Ọ̀fọ̀ ti ṣẹ̀. Yẹmí ló gbé yẹn.
Yẹmí èwo náà wọn Yẹmí ń bo.
Yẹmí Aládò.
Ẹ wo sọrí tó bá jẹ́ pọ̀ ti fàfàkùfà mọ́ bèmi sọ̀sọ̀kùsọ̀ Yẹmí Aládò láì ṣe bàbá Aládò, bàbá Aládò ni mo gbọ́ pé à wọ́n lẹ́sẹ̀ wọn ìkànlẹ̀ mo gbé èèyàn ṣé kò bọ̀lẹ̀ lórí ọ̀kadà ni sẹ́sẹ̀ rẹ̀ òkanlẹ̀ ni.
Òkèlè ìrànlọ́wọ́ tí mo ní mo fẹ́ fún ẹ yìí.
Kí ni?
Sórí ọmọbìnrin yẹn wà lọ bẹ̀ ni. Torí kò ṣe Ọlọ́run Òkèlè ó sàn ju àwọn tó lọ ṣe yẹn lọ.
Èwo nù yín ló fún arákùnrin yìí ní fàkúfàfà? Torí èwo nù yín gangan káwọn sọ torí tó bá fàfàkùfà ni Ẹ ọ ní kémi padà lọ bẹ̀ yẹn pé kémi sí Ọlọ́run sọ́mọ̀ bọ́lọ̀ ṣe pọ̀ ní èèyàn. Mo ní mo gbé wèrè kan, ọmọ mi sọ kémi lọ bẹ̀.
Yẹmi ẹ Mokele, oṣù 3 sísìn tí ò bá lọ bẹ̀ wọ́n, wọ́n máa ti ọ̀kadà yẹn kiri ni.
Ẹ ẹ
Wọ́n máa ti lọ, wọ́n máa ti bọ̀.
sọ́ọ̀mọ ẹni tí mò ń sọ ni.
Torí wọ́n lọ bẹ̀ wọ́n ní o, kò sí nǹkan míì tó lè ṣe. Tó bá ti lọ bẹ̀ wọ́n, wọ́n máa bó ṣe ń gbé lọ báyìí, wọ́n máa gbé lọ báyìí. Wọ́n ni mo ti sọ fún ẹ yẹn.
Ẹ dúró náà o. Ẹ tọ́rọ̀ rẹ bá yé mi, ọ̀tọ̀ ni tí mò ń rò tẹ́lẹ̀. Ó dàbí pé ọpọlọ mi náà ṣe fẹ́ máa bá ìrìn àjò ẹ̀rìn ni. Mo gbé, mo débẹ̀ fúnra mi, mo gbé débẹ̀ o.
Bẹ́ẹ̀ni,
Ó lọ mú wá nulẹ̀, àwa jà,
ẹ jà, ó ti tàn, ẹ ṣáà ti jà,
kò wá ṣiṣẹ́ mọ́.
kò lè ṣiṣẹ́.
Ẹ mo
Sórí Òkèlè, jẹ́ kí n tún sọ fún ẹ, nǹkan tó sá sí ọ̀kadà yẹn, tó bá ti kúrò bẹ́ẹ̀, ó máa bọ́ sí ẹ lọ́pọlọ, ọpọlọ ẹ máa rí báyìí, á máa lọ, á máa bọ̀, á máa ṣe kámi kámi.
ẹ a ẹ ẹ irọ́, tó bá jẹ́ pé òótọ́ ni, ẹ tó bá kó lọ ra ọ̀kadà, àwa bọ́ sọ́dọ̀ tèmi.
Ó ti ń rí bẹ́ẹ̀,
Wọ́n máa tì mí kiri, mo yẹn ń ti ọ̀kadà kiri.
kò ní bàjẹ́ fún ẹ, lọ́bẹ̀ wọn. Lọ́bẹ̀ ni mo sọ fún ẹ yẹn.
Ẹ gbà mí. Ẹ dagini dagini bọ̀dá díndínrìn. Kí ni wí, kí ni mo ní mo gbèyàn? Ẹ wà, ó jọ gàtè kò jọ gàtè, àbótọ́ ni nǹkan tó ń sọ ni. Òun náà mo gbé débẹ̀. Ẹ jọ, ibo lọ́nà agbọ́, ibo lọ́nà agbọ́ ti kúyọ̀ tókíní tókíní, gbogbo bí tí bá lè gbàdé agbọ́ ti kúyọ̀.
Ọ̀ṣọ́ ìtẹ́wọ́pẹ́ ìtẹ́wọ́pẹ́ bí obì tí ọkọ̀ kọ́ lẹ̀. A ní kí ni tó oṣù ọ̀ṣọ́ ní sábà ọbẹ̀ ẹ̀bẹ̀ lọ́bẹ̀.
Ẹ bóyá èmi mo jẹ̀bi ni o, àbí òun ló jẹ̀bi. Mo gbà pé mi mo jẹ̀bi, orí mi ò pé ni, èmi gangan mo jẹ̀bi, ìjà jẹ̀bi ni mo ń jà.
Mo mọ̀ ṣe nǹkan ṣé jẹ́ ẹ bá ń bẹ̀ jẹ́ ń bẹ̀ wọ́n ló kọ tiẹ̀ ń jẹ́ ni.
Pé gbogbo nǹkan tó wá wù yẹn sáà pè mí, ẹ dákun, ẹ sábà mi bẹ̀ kó kàn sí ẹ̀gbẹ́ bẹ̀ mi, tó bá ti gbẹ́ bẹ̀ mi ó ti tán.
Mo máa ṣùrọ̀ o. Kí n kẹ́ sábà ọbẹ̀.
Ẹ bá mi bẹ̀, èmi gangan mo jẹ̀bi o, èmi ni mo jẹ̀bi.
Ìwọ lọ jẹ̀bi. Fámi, ìṣọ́ máa lè.
Ah, èmi, ah, ah, ìyá mi, ẹ bá jẹ̀bù rẹ̀, àwọ̀ olùgbẹ́bẹ̀ o, àwọ̀ olùgbẹ́bẹ̀. Ẹ wò, ẹ mọ̀ tí ẹ wò, mo fẹ́ nu mi gbọ́lẹ̀ wájú yín, mo fẹ́ nu mi gbọ́lẹ̀ wájú yẹn, ṣàánú, ẹ má bínú.
Fámi, Fámi, mi máa ń dọ́dà wọ àti kìíní ìfọ̀ ṣàdòlé lórí látẹ̀kẹ́ kí n sábà ń bẹ̀ òun mọ̀ pé òun jẹ̀bi, kí n gbọ́ ń bẹ̀ òun mọ̀ pé òun jẹ̀bi.
Bàbá mi, bàbá mi,
Ẹ kí lẹ fà pọ̀.
ẹ tiẹ̀ kọ́kọ́ ní kó dìde ná.
Ọjọ́ ìwọ náà wà délẹ̀. Ẹ má fi
Ah, irọ́, ẹ jẹ́ wà báyìí, ẹ jẹ́ wà báyìí, sẹ́wọ̀n pé ìlera ni Ṣàngó wọlé sí, ẹ jẹ́ kúkú wọlé síbi.
ẹ má wọ ọ̀ní bá wọlé bí àlè ìtẹ́pọ̀ yí ẹ lórí.
Ah,
Àwọn darúmọlẹ̀ tí mò ń fún lépo nìyẹn tó lè wọ́ lè bá pípọ̀.
mo ti gbọ́
Ẹ sọ fún kó fẹnu ara ẹ̀ ṣàlàyé nǹkan tó ṣe.
Ìgbẹ́ ìwọ náà ṣàlàyé kí ló ṣe.
yìí. Lọ́rọ̀, ẹ sábà ẹ bá ń bẹ̀ wọ́n ni pé kán jèbù rẹ̀, mi ò lọ́rọ̀, mo jẹ̀bi, mo sọ fún yín lẹ́ẹ̀kan náà pé mo jẹ̀bi, ẹ má bínú yàwá, mo jẹ̀bi, ẹ gbà.
Ṣọ̀gbọ́n sọ̀rí ẹ̀yọ kẹ̀tí ń tẹnu mọ́ ẹ sábà ń bẹ̀ ẹ sábà ń bẹ̀ ní tẹ́wọ́ pẹ̀ bí obìnrin tí ọkọ̀ kọ́ lẹ̀ ìkíni ó ṣe jà ẹ̀yọ òpómúléró
Bí mo ṣe ń bọ̀ látọjà, ń bá dẹ̀rọ ọlọ́kadà, gbọ́ ti kúyọ̀ ló ní ń wọlé. Kò séye tó máa gbà o. Nígbà mo wá bọ́lẹ̀, mo bá fún ní múrí 5. Kò sí ọ̀rọ̀ tọkùnrin yìí ò sọ sí mi. Kò sí nǹkan tí ò fi mí wé.
lórí ipò tó fò lówó.
Mo fún ní múrí 5 pé èèyàn ló ṣàbí. Bí mo dẹ̀ ṣe ń wo yìí, á níyàwó àtọmọ ni mo fún fún múrí 5 o. Ó fi mí wé tanda kí ọkọlà yìí, ẹ wo bó ṣe rí, ó rí bí nǹkan tó fi ń nuwọ́. Ó bú mi, ó bú mi, kò sí èbú tí ò fi bú mi. Mo wá bá fa o, bàbá mi, mi ì bá fa.
Àtọ́
Mo tún fún ní múrí 5 sí ló bá di àpò kan.
ọ sì tún gbà á.
Ó tún wá gbà, kò tún wá gbà lásán o. Pẹ̀lú bó tún ṣe gbà náà, ó bú mi ní ẹnu ẹ̀ mú bó ṣe wà yẹn. Ìdí nìyẹn tèmi.
Ẹnu rẹ̀ ó mú ẹ Fámi, ẹnu rẹ̀ ó mú ọ rí pé gbogbo nǹkan yẹ kó fi láàánú lójú ọ wọ́n ti gba ọ̀jẹ̀ ń ti sùn dànù ẹ ló nínú ẹ bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ tí ò rí nǹkan ẹnu lọ.
Ẹ sá má bínú gbogbo, ẹ sá má.
Ẹ tẹ̀wọ́ pẹ́ wájú mi mọ́ tẹ̀wọ́ mọ́.
Mo ti gbọ́ yín.
Àbí kí tiẹ̀ tún fi lé fún ni.
Ẹgbẹ́jọ́ dóbi tá a bá dé kìkì ọmọ ta dànù bí abọ́. Fámi, nítorí mo rí pé ọgbẹ̀dẹ́ ìbí ẹyẹ lè ṣùgbọ́n náà kí ni tí wọ́n ṣe inú ayé ẹ̀ gan-an?
Ọ̀rọ̀ méjì péré ni mo pè.
Ìjẹ́ gbọ́.
Mo ní igi tó kú kan kì í rojú rúwé, ọ̀pẹ tó kú kì í rojú yọ̀gọ̀mọ̀.
Ẹ jọ, ẹ jẹ́ kí igi tèmi rúwé.
Àṣẹnu ọtí pàṣẹnu ilé ayé bẹ́ẹ̀ yẹn bá ṣọ́ sí ẹ̀yìn rẹ́lùwé gan kò ní kúrò níbi ọba wà rẹ̀ láéláé tí wọ́n ètò tà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni sórí bọ́ bá ṣọ́nú ọpọlọ rẹ yóò dó bẹ́ẹ̀ sí gidi ni ọmọ wò ràkọ̀ràkọ̀ ẹ̀dá kan má jẹ́ wọn ṣọ́ á lẹ́nu. Torí nígbà táwọn olórí burúkú kan bà máa wí ládùúgbò wọ́n ní àdó ológun àtọmọ rẹ̀ tó ti bẹ̀rẹ̀.
Bàbá mi, ẹ tiẹ̀ jẹ́ kó tó bí ọ̀sẹ̀ kan kó tó rúwé.
Ẹ mọ ọ̀sẹ̀ kan tẹ́ sọ yẹn, ayé mi lè bàjẹ́.
Èyí tó bá dè mọ́lẹ̀ bá ń kí ní ọ̀jẹ̀ ìyàwó ń bẹ́ńlẹ̀ ọmọ ń bẹ́ńlẹ̀ o.
Ó jọlá yín ni o.
Dẹ́kun.
Àdó ológun, ó jọlá yín ni o.
Fẹ́mi ọmọ àdó ológun aládò mẹ́ta bìkan ń para Ó fi kan ṣoore, ó fi kan ṣe, ó fi kan yòókù fún bàbá láti.
Náwó.
Ó ní ọ̀nà wọ́wájú.
Èmi ò mọ̀.
Bọ́ ọba ti fọ́ kàn báyìí, yóò ṣiṣẹ́.
Èmi rò pé bóyá wọ́n fẹ́ ra ẹ́ńjìnì míì fún mi tí mo gbé lọ ni o.
Ma bàbá mi,
Ẹ ṣe, ẹ ṣe, ẹ má bínú.
ẹ sọ fún kó tètè máa lọ.
Tètè máa lọ, inú ti fẹ́ máa bí o.
Ẹ mo fẹ́ dápò kan padà.
Lọ máa mú lọ, máa mú lọ, lọ fi máa mú lọ, máa ń fi ìdọ̀bálẹ̀ pọ̀ ọmọ mi.
Ẹ ṣe, ẹ ṣe, mo dúpẹ́ lọ́wọ́. Ẹ ṣe, mo ti lọ, mo ti lọ.
Orí nǹkan ọ̀pọ̀ lábí jẹ. Bí ẹ ṣe máa bẹ̀rẹ̀ nígbà tó fa wàhálà ni lọ́bọ̀ ọwọ́ ajálẹ̀ lọ́rùn ń bẹ̀bẹ̀. Má bínú jà ẹ. Fẹ́mi, ó sọ lẹ́nu làwọn eléyìí ọgbọ́n Fẹ́mi. Ọ̀kadì jà ẹ. Bẹ́ẹ̀ lèmi ìbá tó ti gbé pa táǹkù ń ta. Dé wọ́n mọ̀ wípé èèyàn ń bẹ́ ń lé. Ń mọ̀ pé tó ṣe nù. Àbájọ tí fi ń dọ́tẹ́ èdè jò kalẹ̀ látọ̀ tí pé ẹ sábà ń bẹ̀, ẹ sábà ń bẹ̀, ẹ sábà ń bẹ̀.
Báwo ni gbogbo ẹ̀? Báwo ni iṣẹ́?
Àkókò tí àmọ́ kò tí ì jọra.
Kò tí ì jọra kẹ̀.
Bẹ́ẹ̀ ni, jọra. Ọ̀rẹ́ wo, ó tó nǹkan tó jẹ́ ń wá rí o. Ọ̀rẹ́, mo fẹ́ fi iṣẹ́ ìjọba sílẹ̀.
O fẹ́ fi iṣẹ́ ìjọba sílẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ò sí?
Ọ̀rẹ́, mo fẹ́ fi iṣẹ́ ìjọba sílẹ̀, mo fẹ́ máa ṣòwò.
O fẹ́ máa ṣòwò?
Bẹ́ẹ̀ ni.
Jọ, tí n bá máa bí ẹ, irú òwò tó fẹ́ máa ṣe, ṣé o mọ̀ ń pa ẹ̀? Ṣé o ti ṣèwádìí ẹ̀? Àti pé irú òwò wo gan ló fẹ́ máa ṣe ní pàtó?
Mo fẹ́ máa tepo rọ̀bì.
Ah ah, epo rọ̀bì, ó tiẹ̀ dá ní kékeré.
Bẹ́ẹ̀ ni.
Jọ, ṣé o ti wá mọ ọ̀nà tó fẹ́ gbé ọ̀rọ̀ epo rọ̀bì ní títà, ṣé o ti ṣèwádìí ẹ̀?
Tó bá jẹ́ yẹn.
Ìfẹ́ mi.
Ìyàwó.
Oúnjẹ ò ní pẹ́ délẹ̀.
Kò sí wàhálà.
Ọ̀rẹ́, má bínú jọ, má bínú, má bínú, ṣáà dúró ká parí ọ̀rọ̀ wa, má bínú. Ọ̀rẹ́ jọ, má bínú, má bínú, má bínú. A ní kó jókòó ká parí ọ̀rọ̀ wa. Jókòó, jókòó, má bínú. Má bínú, a ní kó jókòó ká parí ká ọ̀rọ̀ epo rọ̀bì tá à ń sọ̀rọ̀ ń pa yín ọ̀rẹ́. Ọ̀rẹ́ dúró. Ọ̀ ọ̀ mm mm mm. Ah, kí ni? Ah! Ẹ pẹ̀lú sọ burúkú òṣì tó ń sọ káàkiri, ó tún ti lélẹ̀ lọ.
Má bínú.
Èwo wọn máa sọ pé kí n má bínú jàre, wàá ṣètò àmà sọ pé kí n má bínú. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ṣé o ò lè mú mọ́ra ni?
Ó ṣèṣì ni.
Ó ṣèṣì ni, ó ṣèṣì náà ló máa sọ gbogbo ìgbà. Ó jẹ́ wọ balùwẹ̀ kó bomi sára kí gbogbo òórùn tó ń rùn lára ẹ̀ kó tán lẹ̀. Èwo ni gbogbo rádaràda yìí? Ah!
Ó ti lọlẹ̀.
Kí ló ti lọlẹ̀? Má tún fẹ́ kinní sí mi. Má fẹ́ kinní sí mi jàre. Ó ti lọlẹ̀, bó ṣe ń fẹ́ náà ló ń bù tì.
Mo fẹ́ fẹ́ dànù.
Kí ló ń fẹ́ dànù? Àbó ń fẹ́ lù mí?
Má bínú.
Òyà kó wájú mi. Kó wájú mi.
Níyì, má jẹ́ kọ́rọ̀ sóyè, má jẹ́ kó dàrin wa rú.
Èwo ni kó máa ó ti ń dàrin wa rú o. Eléyìí ṣe pé máa kọ́rọ̀ sí kó dàrin wa rú. Ó ti ń dàrin wa rú. Kí ni nǹkan tó ń bá mi sọ? Àní kó wájú mi.
Ẹ ṣé o máa wá torí iṣó lásán lásán wà ní nífẹ̀ẹ́ mi mọ́ ni? Ó yẹ kó lè.
Ṣé kò tó torí ni? Sọ fún mi, ṣé kò tó torí? Tó bá gbé mi ni mò ń sọ́sọ́ òṣì bí tiẹ̀ báyìí, ṣé o ní fi mí lẹ̀ ni?
Ojú mi kọ́ kó yé mi.
Ẹjọ́ tàwa ni, ṣẹ́jọ́ tèmi ni? Ṣé mi ni mò ń sọ ni? Ṣé mi ni mò ń dojú tì ẹ̀ dàbí wọ́n ló ń dojú tì mí?
Dẹ̀ máa wá wo mo dẹ̀ ń gbìyànjú àti múra, ó jábọ́ lójijì ni.
Ó jábọ́ lójijì ni. Ó jábọ́ lójijì náà ló máa sọ. Mo gbìyànjú àti mo ó jábọ́ lójijì ni. Ó yá kó wájú mi.
Níyì.
Tó bá kúrò bí màá kúrò bí fún èwo ni níyì níyì tó ń sọ. Èwo ni gbogbo rádaràdé lè gan ní sùúrù ń bò.
Àwọn ọmọ tí owó kọ́lé, ààrẹ owó kọ́lé o, sẹ́yìn tí tiẹ̀ bá dàgbà bá tiẹ̀ jẹ́ nírònú wa o. Ẹ wá gbéṣẹ́ débi ẹ̀ǹdì àti wá fún wa lówó. Kẹ́yìn ọ̀sàkálà tara wa. Wo kẹgbàánú ọ̀rẹ́ jù bẹ́ẹ̀ lọ, àdúrà yóò ní gbà àbọ̀lẹ̀ burúkú ni. Wá erùpẹ̀ lásán wa súnmọ́ bí. Erùpẹ̀ lásán súnmọ́ bí.
Yo.
Tó yá kúnlẹ̀ síbẹ̀.
Kúnlẹ̀ kókó sì sílẹ̀ jà.
Bàbá ìsọ̀. Sọmọ ẹgbẹ́ mo sọ fún ẹ pé nǹkan tó bá jẹ́ tiẹ̀ ní kókó. Tó bá ti kó nǹkan ní nǹkan, ó máa di nǹkan mọ́ ẹ lọ́wọ́. Àwọn ọmọ ọba máa lé ẹ̀kọ́ gírí. Sọ pé ti lé ẹ̀kọ́ gírí báyìí.
Mo kókó ní nǹkan. Yé!
Ṣé ẹ̀kẹ́ máa ṣiṣẹ́ láì sanwó?
Ó ti sanwó fún yín tán.
Ìgbà tẹ́ sọ ti bẹ̀rẹ̀ mọ́ sọ fẹ́ máa sọ gbẹ̀yìn. Ṣé yóò mọ̀ ẹ́ pé Ọlọ́run ló láti bẹ̀rẹ̀ àtòpin ni? Àwa la náwó lébẹ̀rẹ̀, àwa náà la náwó òpin. Kí ló dé tẹ̀fẹ̀ fún wa lówó òpin?
Mo mọ̀ sí láyé mi bẹ́ẹ̀ o.
Ẹ wò ó, ṣé tí ẹ là tí ò là mí ṣá sórí gbogbo èyí tẹ̀sán yẹn wò ó sọ̀hún sọ̀hún sọ̀hún. Tó bá fẹ́ kunlé ẹ bá ṣe kí ni ẹ máa sanwó. Ẹ wò ó, tó bá dàbí pé bí ẹ nídìí náà ẹ fẹ́ lo náà ẹ bá tún ṣe kí ni tẹ fẹ́ faná wọlé ẹ bá tún sanwó. Ẹ wò ó, ẹ lómi àbí tẹ bá tún wá nídìí omi, ìyá tó bí ìyá yín wọn bí rẹ tún máa sanwó yẹn náà.
O ti gbọ́ ṣe tí bẹ́ẹ̀ tó bá nílò omi wàá sanwó omi, tó bá tún wá sanwó omi tán wàá tún sanwó pé o fẹ́ lẹ̀ kọ́kọ́, o fẹ́ là wo wèrè kan, o fẹ́ lẹ̀ mọ́lẹ̀ wàá sanwó gan ṣá. Àbọ̀lọ́ ìbúkú lè lè ṣá.
Wo bí olóyè kò tí wàá kù síbẹ̀, ó ti yẹ kò tán síbẹ̀ yẹn o. Nǹkan tó ń gbìyànjú láti máa jẹ́ kó mọ̀ ni wípé tẹ bá máa kó fèrèsé wọ bí ìyá yín yẹn máa sanwó o. Ṣé tí wàá ní tẹ bá tún máa ṣe kí ni bá máa kó lẹ́kùn wọlé, bàbá ẹ̀wọ̀n òbí lé o, ẹ máa tún sanwó o. Torí pé tẹ bá ti kó lẹ́kùn wọlé, tẹ dẹ̀ ṣe kí ni tẹ ti ta nǹkan bò, ilé ti dúró o.
Ṣé gbogbo nǹkan táwọn sàábé sọ yẹn, gbogbo owó ẹ̀ ló máa san o. Tó bá kẹyọ kan, ẹ̀ ní kó wọlé. Tó bá kú díẹ̀, ẹ̀ ní sunú lé ìgbádùn. Ó ti yẹ bó ṣe wá ná gidi kò ní sàn yẹn. Àwọn náà máa ṣe agbára tiwa pé Ọlọ́run ló nílẹ̀ àtẹ̀kùn ẹ̀ pẹ̀lú àwọn tó yọ̀ǹda ẹ̀fún. Àwa dẹ̀ ni àwa àtàwọn sàábé àwa ló yọ̀ǹda ẹ̀fún. Àwọn náà máa fún ẹ nísìn oṣù 2 yóò gbọ́dọ̀ fi wọ bíbà. Ó ti yẹ àti wọ́ àtẹni tó fi ẹ ṣọ́lé ẹ gbọ́dọ̀ dé bíbà fún oṣù 2. Tó bá ṣe lọ báyìí, ó dẹ̀yìn oṣù 2 kó tó wá. Ó ti gbọ́.
Òyà dìde.
Má dé bí wọ́n lọ gbọ́ yẹn o. Tó bá wá, àtúmọ̀ àtàlẹ́.
Ṣé alára
Ẹ bá dẹ̀ ti wá, àwọn náà lè máa bá o.
Ọmọ kan ló ṣẹlẹ̀, ọmọ kan ló ṣẹlẹ̀. Yàrá méjì méjì lọ ṣe. Yàrá méjì méjì ó máa tó mẹ́ta ń bẹ̀ yẹn. Ẹ̀mí ẹ̀ta lọ mú méjì méjì.
Ó ti lọ báyọ̀ ọmọ
Aláyé tiẹ̀ pọ̀ sẹ́wọ̀n pé 100.
Fún mi oṣù 2.
Ọ̀yà máa gbé bí sísá ò lọ mọ́. Ibo làwọn lọ lè wá mọ́, wọ́n lè wá mọ́ kákọ̀ fi yẹn gáìdì.
Oṣù
Mo mọ̀ ṣeré láyé mi o, ayé mi mọ̀ bàjẹ́ o, kí mọ̀ kí mi ti wà nù ilé mi kí mi máa sùn. Ṣé yè ní ìwà dáa? Mo wá wá bẹ̀, mo wá sí rìyẹ, ṣé kí mi gbóúnjẹ wá bẹ̀ gan? Sáré kí mi gbóúnjẹ wá bẹ̀.
Báwo lè ń sọ̀rọ̀ báyìí náà? Báwo lè ń sọ̀rọ̀ báyìí? Ṣé àmọ̀ kan máa wà ní? Àmọ̀ kan máa wà.
Ìdúró, ṣé èsì yẹn ni kí n lè pè sí ọ ni?
Wọn ò lè kú rárá rárá.
Ṣé èsì yẹn ni kí n lè pè sí ọ ni?
Títa ni.
Tí yàn ẹ̀kọ́ mi yí lọ́rùn.
Ó burú o.
Ó burú bí bó.
Wọ́n lè pààyàn.
Ìwà lè pọ̀ ọlọ́pàá mi kí pé sójà sí ọ.
Má dán wo. Má dán wo. Ó burú o.
Ìwọ kí n bá sọ yín pọ̀ burú, mo lẹ́ni kí mo lè pè sí o, kó jẹ́ pé tí nàá sá lọ. Mo lẹ́ni kí mo lè pè sí obìnrin bí ọkùnrin ni. Kí nǹkan bá rí gẹ̀rù abáyìn. Ṣé kí n bá yín pè? Kí mi pè?
Yẹ̀wò.
Ìwọ̀n worí, ìyẹn yé ọ̀kẹ́rẹ́, à ń sáré tàfìtèfè ni. Ní sùúrù o, ẹni kí mo jẹ́rìí. Ìyàn mo nílẹ̀kẹ̀.
Gbogbo wàhálà mi nílùú ọba nítorí kí n lè kówó jọ, kí n lè wá fi ṣe nǹkan sínú ìlú yìí. Mo wá débi àwọn kan wá ní ká má ṣiṣẹ́ lórí ilẹ̀ wa. Ilẹ̀ ta fowó wa rà. Ẹ jọ kí ló ń sọ ìlú yìí dì báyìí?
Wọ́n fi àjẹwà gan.
Nínú òtútù, nínú yìnyín, gbogbo bí ogun ẹ ṣe ń ṣẹlẹ̀ nílùú ọba, bẹ́ẹ̀ là ń ṣiṣẹ́ là ń rí wọn pa fẹ́ wá fowó ṣe nǹkan tó lálùbáríkà. Wọ́n dẹ̀ wọ́n dà wá láàmú ká má ṣiṣẹ́ lórí ilẹ̀ wa.
Ìyà yìí pọ̀ ọ̀gá. Ìyà yìí ti pọ̀ jù.
Ìyàwó náà fi jẹ yín. Ṣé ìyàtọ̀ fi jẹ yín dàbí owó tèmi tó jẹ́ kó gbójú kan tó jẹ́ kíṣẹ́ lọ?
Ìyá gangan la fojú winá torí ìsìn níbẹ̀ kó bá yẹ pé wà níbẹ̀ ní gbogbo ìyá kan mi fi kan fi mi jẹ́ á ní màá máa fẹ̀fun fẹ̀fun bí iye mi kì í ní sùúrù pé mo ti pè yẹn ká bá yín kọ̀ yà wá ǹdẹ̀ sọ wípé láti ìlú òyì ìkíní kan ṣé àwọn fẹ́ orí ti arirun wípé ìyá náà nílò òkè òkun ni àní kí ní sùúrù.
Kí ló kàn mí pẹ̀lẹ́ fojú winá? Kí ló kàn mí pẹ̀lẹ́ ìyà jẹ yín?
Ẹ ṣèbìrì kó bá jẹ́ pé ìwà abẹ nígbà fojú winá ni ní máa sọ̀rọ̀ bí ìfẹ́ sọ̀rọ̀ ni.
Kí ló tọ́jú yín?
Ó ṣe jáde má bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi rẹ̀ ó ṣe ẹni kí mo mi sọ fún yín rẹ̀ ni mi kì í ní sùúrù bẹ́ẹ̀ ni mi gbà kí mi gbà kí mi gbà ẹ̀ dẹ̀ máa ní sùúrù.
Àwọn wo ló ní mo fẹ́ bá sọ̀rọ̀?
Ìgbà wo lẹni yẹn máa dé? Kí n sọ nǹkan tó wà nù mí fún.
Bàbá kọ́ wá láti ìlú òyìnbó, mo mọ̀ pé ojú rin méjèèjì ló pé o, torí ìrì kéèyàn wọlé èsè pé ìrì kéèyàn wọlé ìdẹ̀ tún sọ pé ìgbà òní tọ̀hún adé ṣé ìrì náà ni àti iná ìwé ìní sùúrù o torí mi sọ èmi sọ èmi sọ èmi sọ.
Àṣàbí wo ó ti wá sú mi báyìí, mi ò lákòókò tó tó báyìí.
Jẹ́ kẹ́mi máa lọ.
Sùúrù máa wá ń bẹ̀ ní sùúrù.
Máa bá tèmi lọ.
Àní ní sùúrù. Ṣebí tèmi ni kò rò ẹbẹ́ mi lọ rẹ́rẹ́. Kó bá yẹ pọ̀ mọ́ bọ́ ṣe tó náà ó máa fojú kéré rẹ̀. Ní sùúrù, ní sùúrù.
Ṣé torí pé orí nínú ìṣòro tí mo wà ló ṣe mọ̀ọ́mọ̀ tó fẹ́ ṣe mí báyìí? Ló wá lọ mú eléyìí wá, ló sọ fún mi pé ẹni rin, ẹni rin.
Ó dẹ̀ ṣe ṣé ohun tọ́gà wá fẹ́ ẹ̀.
Bàbá ìlú òyìnbó, ìwọ mo mi sọ fún yín o, sẹ́rẹ̀ ní ká fi sọ. Kò gbọ́ ẹgbẹ́ ìgbà o, kí n má fi lè sọ̀rọ̀ sí, ó lè sọ yí pé kí n wọlé lọ. Ó lè sọ yí pé kó dúró méjèèjì kejì sẹ́yìn.
Ráyè gbogbo irú ẹjọ́ báyìí. Aláàánú mi.
Bí ṣe mi lọ ní mọ̀lẹ́mọ́dé bí mi lọ, ìmọ̀mọ̀jẹ́ bínú, ìmọ̀lẹ́mọ́dé bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi, èèyàn ni àmọ́ yẹn ni kò fẹ́ mú gangan.
Táwọn ni.
Inú bẹ̀rẹ̀ náà wà.
Inú bẹ̀ yẹn.
Jà lọ.
Síwájú. Síwájú níṣu.
Kí n wá wájú.
Síwájú.
Mo jẹ́rìí ọ̀rẹ́ mi. Ní sùúrù o, mọ́dà o, ní sùúrù o. Ṣebí mi ṣe fúrọ́ngọ́ fúrọ́ngọ́ bẹ́ẹ̀ ni, tí ti lọ tèmi náà dé bẹ́ẹ̀ ni, wọ́n mo ní agbára, alágbára náà wà bẹ́ẹ̀, ìbọ̀dé kan bá ti bí yín dáa, ìbọ̀dé kan tí màá fojú rí lónìí, ojú wo ni a mọ̀ yí pé ayé ni bàjẹ́, ìjáde síta ìwèrè wọ́n àti ìwèrè kọ́ náà mi nìna.
Èwo ni ilé bọ́ ìbò pé rẹ̀ lólè?
Kí ló ṣẹlẹ̀?
Àṣàbí. Wọn ò jù báyìí lọ.
Ó jù gé lọ, yan wèrè ọ̀nà rẹ̀, ó yìí ti kú.
Ló wá pè mí ní pé ìjayà tó tó yẹn.
Mọ́bìnrin náà rẹ̀ mi.
Èwo nu wọn gangan?
Gbogbo orin òní, ó tẹ̀ tó yẹ ológo, òun lóró ẹ̀ náà mi pa.
Má bínú. Akéré lójú ẹ̀ àbí ọkùnrin ní àbóbìnrin?
Kí ni mo jọ?
Ó dàbí ilẹ̀ pa. Ọmọ kan tó ń pè ní ilẹ̀ pa. Ilẹ̀ tó ti ṣá aṣálẹ̀. Ó jọbìnrin, ó jóbìnrin, ó jọkùnrin. Ìdúró ẹ̀ ò dáa, ẹsẹ̀ ṣe báyìí. Orí ẹ̀ ó yọ ké sẹ́yìn, ó yọ wájú. Kò sí àwọ̀ obìnrin láyé rárá.
Rárá.
Èmi ò ń bá yín sọ̀rọ̀.
Ìwọ tẹ̀ tí wàá fẹ́ lọ pèèyàn wá. Ẹ ò pẹ́ni tó ní gẹ̀. Wíwá tí ẹ kò pè wá rẹ̀ àbí. Ìkọjọ máa ṣe àyè méjèèjì.
Àṣìyọ yín ti kú sẹ́.
Àlọ́ ò tiẹ̀ mọ ọkọ tó tiẹ̀ ṣẹlẹ̀ ni. Sórí bó ṣe wà yẹn, gbogbo èèyàn gbàdúrà pé kíkẹ́ ẹyin wọn kó ṣe kí ni kó lọlẹ̀. Eléyìí tún kó gé, ó ń kó ké, ó ń koru níṣẹ́.
Ẹ ó dáa.
Wèrè jàgbà náà. Wàláì.
Ó dàbí ìjàpá. Ìgbà pé ìjàpá báyìí ló ṣe rí. Pé rí nìyẹn. Ìwọ mo bá rí. Lóye tó kólẹ̀kẹ̀ méjì sọ.
Ẹgbẹ́ ẹnu dákẹ́jàre, ẹ fúnra yín lọ́rọ̀ sọ.
Kò fẹ́ dáa fún ẹ ni.
Ayé ẹ fẹ́ yẹ ni.
Ó wọ wèrè ni.
Olórí burúkú ni ẹ ni.
Ó fẹ́ rìn lọ ni.
Tí ẹ fẹ́ ta ni.
Tó fẹ́ paṣọ ayé ni.
Tó fẹ́ ṣòfò ṣá.
Ṣé olórí ibùkún leléyìí ni?
Tí ẹ fẹ́ burú ni.
No, èmi ni ó ń fún ní fún mi fún ẹ fún mi fún ẹ fún mi fún ẹ.
Kí ni wọ́n ń fẹ́ mi? Kì í ṣe nǹkan tó ń fún mi mò ń dá padà.
Mo tún sọwọ́, ó tún sọwọ́.
Àbò olórí burúkú ni ẹ sẹ́.
Kò fẹ́ dá fáwọn tó bí ẹ ni.
Ayé àwọn tó bí ẹ fẹ́ rún ni.
Mi ò ní bá ẹ sọ̀rọ̀. Mo fẹ́ rí pé olórí burúkú ni ẹ. Mo fẹ́ kí mo sọ pé àbírùn ni ẹ náà. Kò tí ń hùwà àbírùn. Mi ò ní fẹ́ fọwọ́ kàn.
Ta ló tẹ̀ ẹ́ lọ́dà ó ṣí eré ni?
O tún yìí sọ̀rọ̀, ṣé ò lè sinmi, ṣé olórí burúkú ni ẹ ni?
Ìwọ ló máa sinmi.
Ó bàjẹ́ inú o.
Ọjọ́ ìsinmi lọ bí ẹni tí ẹ fẹ́ burú ni. Àbò olórí burúkú làwọn eléyìí ni. Jóun.
Mo ti mọ nǹkan tí máa ṣe fún rẹ̀. Obìnrin ni ẹ. Mi ì ní ọ̀rùn ọwọ́ tí máa lọ fi rojọ́ lọ́dọ̀ ọlọ́pàá.
Ajé sẹ̀.
Àtẹ̀yìntọ́ obìnrin kó lu àtẹ̀yìntọ́ obìnrin kó lu ṣe léṣe. Ẹ lu ṣe léṣe.
Ojú bẹ́ẹ̀ lọ, ojú bẹ́ẹ̀ lọ.
Ó ti lọ. Bó ṣe jẹ́ olórí burúkú ni ẹ ṣe mọ̀ pé.
Jọ́mọ̀.
Ọmọ ṣokó ní sápá ni.
Mo sọ pé ó jọ̀bílẹ̀ ìbílẹ̀ lọmọdé iṣẹ́.
Àti bí ilẹ̀kẹ̀ ló yẹ ká ti fura o.
Bẹ́ẹ̀ni dákẹ́. Ìwọ ṣá mi ládàá. Ṣé ẹ ti gbàgbé ni? Èmi, Yẹmí Aládò, mo kó oògùn mo mògùn. A tún bí mi nílé ológun mo lóògùn lọ́wọ́. Èmi ọmọ bàbá àdó ológun. Lúbúlúbú tí bàbá mi dà sínú àdó ní Mádò ṣàkọ. Kẹwàá gbọ́ o, mọ́nàmọ́ná kan kì í ṣíjú ẹni tó pa. Ewu èkè yìí sọ́run kan kì í ṣíjú Elédùmarè. Ohun tí ẹ̀wì ayé bá wí, òun lẹ̀gbọ̀n ń gbà. Kẹwàá gbọ́ o, kí ewé amúnimúyè kó ra ìyè yín. Ìwọ olórí wọn, bọ́ṣọ, mo rí i pé iṣẹ́ ò ká yín lára.
Ẹ̀yin ló kéré jù tó kàn bọ́ ṣe lásán. Máa bọ̀.
Ẹ bọ̀.
Ẹ tẹ̀lé mi. Mo léwé kan tẹ́ fẹ́ bá mi gún.
Ìyàgò kárakára.
Ìyẹn ló kéré jù.
Ewé. Ewé ló kéré.
Ṣéwé?
Ewé tá máa gún tá máa gún.
Ìyàgò kárakára.
A máa gún tá a máa gún dáadáa.
Tá máa lọ.
Akun gáragára. Ó yẹ kí n sọyè lọ́gàn ni kí n sọ lọ́gàn.
Ewé lásán. Ewé.
Kọjá lọ. Kọjá lọ. Mo sọ fún yín kó ní dúró mi wá ìsọ yín pé ká. Kọjá ìjà. Ó yẹ kí n kí wọ́n bọ̀ bọ́ sọ kó bọ́ sọ ọ̀fọ̀ ẹ. Àbí ìgbésẹ̀ ìkòkò sí. Ó gbé gọ́gùn kò sí. Kọjá kò sí níwájú. Àlọ́ sí àwọn tèmi. Kọjá lọ. Ó gbé gọ́gùn ojú. Ẹ̀sọ́ ní gọ́gùn wèrè. Kájá kájá. Onídùúró mi.
Odò
Èsè hàn ṣèbí yan kan sọ yìí pé ta ni mo pè wá.
Ìyá kan sọ, èmi ni mo nílé.
Ẹ yàgò fún, ẹ yàgò. Yẹmí Aládò. Àdó tí mi kéré gbé. Ẹbí la fún. Iye. Ẹ yàgò fún. Yẹmí Aládò. Iye mọ́lógún.
Kò sí ìrònúpìwàdà ní ìsà òkú, lẹ́yìn ikú ìdájọ́ ni. Ẹ tètè yára gba Jésù, kò sí ọ̀nà mìíràn mọ́ lẹ́yìn ọ̀nà rẹ̀. Ó ń ké tantan báyìí o.
Ó mọ̀ pé ẹni ó mú ìyá ẹ̀kẹ́ fún bàbá rẹ̀ tọ́lọ́jọ́ kù mú èpè ó fẹ́ òye ni.
Bàbá mi. Bàbá mi.
Ṣé wọn náà gbọ́n tí ń wí ọ̀hún? Wọ́n ní kì í tètè bínú, ọmọ àlè yẹn ní máa fà. Ọ̀ṣọ́ ọmọ wòlíì ni.
Àbí kì í ṣe wòlíì ayédèrú tí máa ń wá sọ́dọ̀ yẹn ni?
Òun náà ni.
A ní mo mọ̀ dáadáa.
Wọ́n jẹ́ lówó ń jò ní ìtí ọ̀wá ṣe. Àwọn ní kí wọ́n má wà háàyìn ìwà ṣoògùn mọ́.
Ṣé mi ìwà mọ̀ ni? Mo mọ̀ dáadáa bàbá mi.
Mo fẹ́ pitú fún tẹ́lẹ̀ ni.
Nígbà tẹ́ bá lọ ń dàyà kọ àwọn ìjà kéékèèké, ẹ dákun, orú àwọn ìjà wo lèmi wà dàyà kọ? A ní ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ ń dá sẹ̀ríà fún un.
Wọ́n mọ̀ fàlẹ́ ọlọ́. Wọ́n nítorí wèrè lé là ṣe ní tìta, torí tìta náà là sì ṣe ní tinú ilé. Ṣọwárì bí ìràtọ̀ bá wọ̀ bọ́ọ̀dì eégún kó kó ọ̀rẹ́ eégún, kó fi ní pàtó rí eégún kó fi délé wọn. Ọgbọ́n.
Bàbá mi, bẹ́ẹ̀ bá bá bẹ̀bẹ̀ yìí ní gbọ́.
Fáìmí. Èmi gan ò ní bá bẹ̀bẹ̀.
Ẹ̀yin ẹ wọlé lọ.
Ajá ní ìtọ́jọ́ Jésù ó ṣe, kéṣù ó lọ ṣe.
Ẹ wọlé.
Fáìmí. Fáìmí o.
Bàbá mi o.
Fáìmí o.
Bàbá mi o.
Fáìmí o.
Bàbá mi o. Àní ẹ wọlé lọ.
Yọ gbà pé.
Ah! Ìyá ọmọ àjẹ ọmọkùnrin yìí o. Ah!
Ẹ jọ́dọ̀ rẹ̀ náà kágbó tó gùn ọ̀bí ẹlẹ́gùn ṣẹ̀pọ̀nà.
Bàbá mi ẹ wọlé lọ. Ah! Ìyá máa jẹ ọmọkùnrin yìí o. Ah! Ta ló bí ọmọkùnrin yìí o? Ah! Ìyẹn ìwọ náà, ìwọ wòlíì ayédèrú.
Ayò sí fẹ́jọ́ wẹ́wẹ́. Àǹfààní rẹ̀ láti súnmọ́ Ọlọ́run. Kí Ọlọ́run náà kó ṣe kí ni? Kó lè súnmọ́. Ó ní súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kó lè súnmọ́ ọ. Àsìkò rèé láti súnmọ́ Ọlọ́run. Ẹ gba Jésù Kristi gbọ́. Bẹ́ẹ̀ ni mímọ́ gbọ́, torí pé ó ní ìfẹ́ aráyé, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa. Ẹ̀yin náà wò. Wọ́n kò sí ìrònúpìwàdà ní ìsà òkú. Lẹ́yìn ikú báyìí, ìdájọ́ ni. Ẹ wá gbọ́kànlé òrìṣà tí kò lápá tó lè fi ṣe nǹkan kan, tí kò lè sọ̀rọ̀, tó rajú sílẹ̀ tí kò rí nǹkan kan. Ikú o! Ibojì òkú agbára rẹ̀ dà, wọ́n ti sọnù. Wọ́n.
Bírí méjì bá dojú kọra wọn, ìkan àtẹ̀kù kan dá tó bàbá dídé dídá.
Torí pé Jésù fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀.
Bírí méjì, bírí méjì,
Ó fi ọmọ bíbí rẹ̀ kankan ṣoṣo fún wa.
ìkan àtẹ̀kù kan.
Tó bá tiẹ̀ kọ̀wé kú ránṣẹ́ sí yín pé ká ẹ fún mi, ẹ ti ro tìyà tó fi.
Orí máa fẹsẹ̀ kẹnu.
Kí ló dé? Iṣẹ́ tí Ọlọ́run gbélé mi lọ́wọ́ ni mò ń ṣe. Mi ò rò bí mo tọ́ yé mi ò mọ̀. Ẹ lè gbà mí mi, ẹ lè gbà mí mi o.
Bírí méjì bá fojú kọra wọn, ìjókòó ìkan àtẹ̀kù kan, àtẹ̀kù kan, ìkan àtẹ̀kù kan.
Àti rí alùpùpù ṣe wá nira lọ́dọ̀ yìí báyìí.
Ó kò ní bínú ni. Sórí àdúgbò rẹ̀ àbí iye ọ̀kadà máa ń sọ̀rọ̀ orí. Ṣe la máa ń lọ mọ́ra rẹ̀ lọ́wọ́ ká bá ti jàjà rọ́kadà bí. Ó máa pẹ́ kọjá.
Arẹwà.
Èmi náà mi ké pé ni. Mo wà á ṣe dáadáa ni.
Arẹwà mà ló pè é.
Wọ́n ṣe mo burẹ́wà ni. Torí òun náà wájú arẹwà náà mọ̀ pé. Ṣé dáadáa ni, bọ̀dá?
Ìwọ kọ́ ni mò ń pè, ẹni tí mò ń bá wí eléyìí.
Báyìí wọn náà mi pè o.
Báwo ni?
Dáadáa ni o.
Inú òrùn ló wà yìí, ibo ló ń lọ?
Gbọ́ ti kú yọ̀.
Ibẹ̀ náà mò ń lọ.
Ẹ má ṣe ìyọnu, mò ń dúró de alùpùpù.
Jẹ́ kí n gbé ẹ débẹ̀.
Ẹ̀yin kan gbé ọ débẹ̀, kó má wulẹ̀ dúró dọ́kadà mọ́.
Ẹ fẹ́ gbé mi débẹ̀.
Wá wọlé, jẹ́ n gbé ẹ débẹ̀.
Àṣàbí. Mo mà bẹ́ẹ̀ yọ o.
Olúwo ṣe o, kiri.
Mo bẹ́ẹ̀ yọ tó ṣì rìn o.
Olúwa má jẹ́ mi sẹ́yìn o.
Mo bẹ́ẹ̀ yọ tó kò sọ́wọ́ o.
Olúwo ṣe o.
Máa lọ.
Àdúrà rẹ̀ ṣe wá pọ̀ rí.
Máa lọ, máa lọ.
Máa pè ọ́ o.
Wọlé.
Máa pè ẹ́, máa pè ẹ́. Ẹ fẹ́ gbé mi débẹ̀.
Jẹ́ n gbé ẹ débẹ̀, wọlé.
Kèrègbè tó fọ́, kèrègbè tó fọ́, dẹ̀yìn lẹ́yìn odò, dẹ̀yìn lẹ́yìn odò. Kèrègbè, kèrègbè tó fọ́, tó fọ́, kèrègbè, kèrègbè tó fọ́, tó fọ́, dẹ̀yìn lẹ́yìn odò, ẹ̀dẹ̀yìn lẹ́yìn odò. Aládòde ẹrù jẹjẹ ní o.
Ẹ ṣé, mo dúpẹ́, mo ti débi tí mò ń lọ.
Ẹ ọmọ tó rẹwà. Gbà.
Ẹ ṣé, mi ò fẹ́.
Ní sùúrù, mo fún ẹ látọkàn mi ni, gbà.
Ẹ ti gbé mi débi tí mò ń lọ, mi ò nílò àti gbowó kankan lọ́wọ́ yín. Ẹ ṣé, mo dúpẹ́.
Gbà.
Mi ò fẹ́.
Ṣé ìjà ni?
Mi ò yọ kóńkó tì yín, ẹnu ni mo fi ń sọ, mo ní mi ò fẹ́.
Ẹ ojú ẹ lé ni. Gbà lọ́wọ́ mi. Ní sùúrù. Mo fẹ́ fún ẹ.
Kèrègbè tó fọ́, kèrègbè tó fọ́, dẹ̀yìn lẹ́yìn odò, dẹ̀yìn lẹ́yìn odò. Kèrègbè, kèrègbè tó fọ́, tó fọ́, kèrègbè.
Gbà lọ́wọ́ mi, gbà lọ́wọ́ mi kí n fún ẹ ní.
Ọmọkùnrin, kí ló dé? Mo ní mi ò fẹ́. Ó dé lé mi títí títí tí ó lé mi débi tí mo wà yìí. Mo ní mi ò fọwọ́ sẹ̀.
Ó dàbí kò yé o. Àná wù mí kí n fún ẹ látọkàn mi wá, gbà.
Látọkàn mi mo yọ̀ǹda, mo ní mi ò fẹ́ gbà. Ó dẹ̀ má bá tiẹ̀ lọ.
Gbà owó yìí lọ́wọ́ mi, gbà.
Ó dá, mi ò fẹ́.
Mo ní mo fẹ́ fún ẹ látọkàn mi, gbà lọ́wọ́ mi.
Láti ọkàn mi mo ní mi ò fẹ́.
Ẹ̀gbọ́n, ẹ bá mi bá sọ̀rọ̀.
Ẹ bá lè ṣe mí lóore, inú mi á dùn. Ẹ jọ̀ọ́.
Sálíù.
Ẹ fún mi lówó yìí.
Wọ́n ṣépè fún ẹ pẹ̀lú gbogbo nǹkan táwọn ará àdúgbò yìí ń ṣe tán fi ń ràn ẹ́ lọ́wọ́. Kò sí kò sí yìí náà ni. Kí ló dé tó nífẹ̀ẹ́ àti máa tọrọ? Ojú kòkòrò yìí ti pa ẹ́ kó ti bà ẹ́ jẹ́.
Kí ni tiẹ̀? Ọba ní kó má ṣe ń lóore. Yorùbá ní kó hàn.
Ẹ nílò owó àbí?
Máa dúpẹ́ tó bá lè ràn mí lọ́wọ́.
Arẹwà, máa lọ.
Gbogbo àrà tó bá fẹ́ dá, mo fẹ́ jẹ́ kó dá lójú mi. Mi ò lọ ibì kankan.
Ẹ ìwọ lè máa lọ, mo fẹ́ fún lówó ni. Tá bá ti lọ, mo máa fún.
Fún lówó náà lójú mi.
Ìwọ máa lọ. Já lọ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Arákùnrin, àṣẹ ọká ní bẹ lẹ́nu ọká, àṣẹ èrè ní bẹ lẹ́nu èrè, àṣẹ kọ̀lọ̀bọ̀ ní bẹ lẹ́nu làkọ̀ṣẹ. Gbogbo ohun tí bá wí fún ẹ, àròkó rọ̀ mọ́. Fún lówó yẹn, mo fẹ́ rí tó fẹ́ pa.
Ẹ̀ẹ́n.
Ẹ̀. Ìwọ arákùnrin, gbogbo àrà tó fẹ́ fi dáná rèé. Kálẹ̀mí náà ni mo gbowó náà lọ́wọ́ ẹ̀. Àrà tó fẹ́ fi mí dání, èmi Yẹmí Aládò, ọmọ àdó olóògùn, lúbúlúbú tí bàbá mi dà sínú àdó ní mádò ṣakọ. Itú kí ni kí n fi ọ́ pa o? Àrà kí ni kí n fi ọ́ dá? Ó ṣe bó fẹ́ lò ní? Àtẹnujẹ ó ti kó bá. Àtẹnujẹ ti kó bá Sálíù. Lọ́ọ́ ló máa lọ. Àrà tó bá fẹ́ fi dá, fi dá, mo yọ̀ǹda ẹ̀. Mo yọ̀ǹda ẹ̀, máa lọ. Lò ó. Lọ́lọ́ lọ́lọ́. Ó fẹ́ kí n gbà. Lọ́lọ́ lọ́lọ́.
Ẹrù jẹjẹ ní o. Iná tí ń gbaṣẹ́ lọ́rùn ewúrẹ́.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, ṣe rí nígbà tí ọ̀rọ̀ sọ yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, mo rí nírè pé nǹkan tó tọ́ ni pé kéèyàn máa yà só, torí pé ó máa ń mú àlàáfíà bára.
Àmọ́ ìgbà tó wá di pé ó ti wá ń pọ̀ lápọ̀jù, débi wípé tí mo bá yaṣọ ń sìn, dókítà, tí mo bá fi lè yaṣọ láàrin bíbá ẹ̀, gbogbo bíbá mi máa dàrú ni. Òórùn yẹn ti máa ń burú jù, ó máa ń burú jù, ó máa ń burú gan-an. Kò ń ṣe nǹkan tó ṣe é mú mọ́ra rárá àti rárá. Torí ẹ̀ lèmi àtọkọ mi ṣe wá wò pé bóyá kí n wá ṣe àyẹ̀wò, kó má lọ jẹ́ pé bóyá nǹkan kan ń dànù mi rú àbí nǹkan.
Bẹ́ẹ̀ ni dókítà, ẹ wò dókítà, láfikún nǹkan tí ìyàwó mi sọ kalẹ̀, ìṣó ìburú, ìṣó ìtì di nǹkan tó ń dojú tì wá. Torí tí ìyàwó mi bá sọ báyìí, ah dókítà, tí ìyàwó mi bá sọ báyìí, ẹ̀yin gan ẹ̀ ní lè dúró síbí. Ìṣó ìtì wá dìtìjú gidi. Tí ìyàwó mi bá rìn sọ́tún báyìí, wọ́n á ní Bùkọ́lá oníṣó. Bó rìn sósì, wọ́n á ní Bùkọ́lá oníṣó. Kódà tèmi gan bá ń lọ, wọ́n á ní pé ọkọ̀ oníṣó ló ń lọ yẹn. Dókítà, ẹ bá wa wá nǹkan ṣe sí i.
So kò sí nǹkan tó burú ní kéèyàn sọ. Bóyá ó ní nǹkan tẹ́ jẹ tí kò bá inú yín mu, àlàáfíà ní kéèyàn sọ. Ní báyìí máa kọ àwọn oògùn kan fún yín.
Mo mọ́ra má túlẹ̀.
Ah, mi mọ̀ pé tó wá ìyá ẹ ní ìdòwò lóòótọ́, ẹ ní ìdòwò, ẹ ní má mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀.
Ẹ dákun, irú àfẹ̀rẹ̀ṣẹ́ burúkú wo rè? Amúsùlọ́wọ́ ewúrẹ́ wọn jẹ Fálànà láàrin èmi àti ẹ. Ìyájúra wa lọ ti jàkadì kọ́ wa alápàǹsí kí awó jáwó lọ. Aga ẹranko tí ó ṣe bí ẹkùn ò tí ì sí. Àmọ̀tẹ́kùn tó lòún fojú jẹkùn ò lè ṣèṣe ẹkùn. Má darẹ̀ láàmú rárá o.
Ta ló ń bá sọ̀rọ̀?
Bẹ̀rẹ̀ fújì mi o.
Bí kìnìún bá wà gbẹ́dọ̀ àná, támọ̀tẹ́kùn wẹ̀wù ẹ̀jẹ̀ tí kìnìún olólàájú tọ́sọ́bàtẹ́jẹ́ gbé apẹran jẹ gbogbo wọn. Sọ́ọ̀mọ̀ mi lọ́sàn-án ló fi ń gbéná ojú mi lóru. Má jọrọ ẹ̀wọ̀n mọ́. Tọ́ba kọjá wájú mi wọn kọ̀ la. Ọfẹ́ yàgbẹ́.
Ọ̀dà dákun, má jẹ́ nkọlà, má jẹ́ yàgbẹ́.
Bójú bá rọ ìlú ọ̀gbọ́dọ̀ sẹ̀ mọ́. Sáà mọ̀ pé olójó gbòdú awójáwó lọ ni. Àwa máa ké máa wo táwọn ó sì yẹ́yìn. Báwo bá wá yẹ́yìn, ẹ̀yìn ayé ni, ọmọ ayé náà sì ni wọ́n fi ṣàṣejẹ fún. Lórí tàbí táwa yẹ ẹjẹ́ apẹ́ra wa lé o. Sáà mọ̀ pé bí tá a bá ti rí pẹ̀lẹ́ tá a bá rí kùtù, nǹkan ṣẹlẹ̀ ńbẹ̀ ni. Àpẹẹrẹ tí mo wà ń bẹ̀ yẹ ẹ̀yin lẹ fi mí síbẹ̀ o. Ó sì yẹ ká máa bára wa sọ̀rọ̀ ká máa gbọ́. Wọn gbọ́dọ̀ gbọ́ kankan lẹ́nu yín mọ́. Kí ló dé? Sójú táwọn alẹ́ yìí lọ ni.
Àwọn olè ká kìlọ̀ fún. Ẹ sọ bá dùn ológun pé ibi tó bá ti wù kó fi lẹ́bẹ̀. Èmi àdábìrì sọkùnrin gbẹngbẹlẹ kú orí omi. Mo lè ṣe mẹ́wàá fún ọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ọmọ èké ní tiẹ̀ ń ṣe mí, èmi ò tiẹ̀ lóògùn.
Ọ̀dà mẹ́jẹ̀ gbọ́dọ̀ lẹ́nu rẹ mọ́. Awo, kí ni wọ́n rí sí?
Èmi ti ẹ̀ lérò pé bàbá àdé ológun lè máa gbá Fálànà takùrọ̀sọ. Àwọn jàwọ̀ làwọn máa gbá wọn mi torítorí.
Kọ́wọ́ gbá lẹ́nu ẹ̀fún tó sọ yẹn. Nígbà wo ló bẹ̀rẹ̀ iṣẹ́ awo tó ti ń parí àpapọ̀dà papọ̀ sí? Ẹ ta ló sọ fún ẹ pé Fálànà ò lè ṣe?
Èmi ló ń bá wí. Èmi.
Ẹ kí ló fẹ́ ṣe?
Filẹ̀ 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 má bá a sọ̀rọ̀. Filẹ̀ olókùnrin tí mú ìyá ìjẹ́ ojú ibi tí ń lọ nǹkan ni èmi tí wọ.
Fálànà.
Má jẹ́ kó yàgbẹ́.
Fálànà. Ọmọ. Fálànà. Ayé mi mọ̀ bọ̀jẹ́ gan. Àwọn gbárùmọ̀ lè mọ̀ ló mú mi. Agbèrò mà ní mí. Tí máa mú ọ sọ́wọ́ Fálànà. Tí máa mú ọ sọ́wọ́. Ẹ̀jẹ̀ ló gbẹ. Wọ́n máa lóòkù rẹ̀ gbà lọ́wọ́ mi. Àbáyé rẹ̀ ta. Fálànà èmi.
Èmi ló rù.
Wá pẹ́. Wá pẹ́. Wá pẹ́. Wá pẹ́. Ẹyẹ àgbákò ní ẹyẹ kẹyọ gbọ́dọ̀ pé mọ́. Abájọ tí wọ́n ṣe lọ rẹ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ ti pínlẹ̀ sí méjì. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ inú yín sì bí mi. Torí ẹ ti rìn mí ní jàgé. Wọn sì fẹ́ bínú torí tí n bá bínú nǹkan ṣẹlẹ̀ o. Tọ́ba wá jẹ́ pé mi la délé nínú ilé tàwa yìí, mo pa láṣẹ ni wọn ọ̀dá lábàá. Ìpàdé yìí mo fẹ́ kọ́ wá sópin.
Asokun síbi kan pamọ́ mi. Bí ọba wá ní bí wọ́n yóò wá kára. Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Wọ́n ṣe fẹ́ wà. Wọ́n ṣe fẹ́ wà. Àdó yóò mọ̀.
Ìwọ jáde.
Ìjà lọ́mọ ìjà. Ebe mi lọ yẹsẹ̀. Èmi lọ yẹsẹ̀. Èmi lọ yẹsẹ̀. Tá a bá náà ní sóògùn kà mọ́, ẹni tó fẹ́ jẹ́wọ́ ò ní yé béèrè. Aládò, àdó olóògùn, ó kó ọwọ́ mi lónìí o. Èmi ni wọ́n ń bá lérí. Ayán tó ṣe òlóró, ìkàmùdù tó ṣe ọ̀lẹ́jẹ̀, aláǹgbá tó ṣe ń forí gbàgìrì káàkiri. Èmi, akàtọ́ bá mi sí olórí, ejò tó bá mi dẹ́rù rẹ̀ wò, ń fàyà bẹ́bí ọ̀ràn káàkiri. Bí n bá gbẹ̀mí lẹ́nu rẹ̀, n ò ní dẹ́yìn. Àdó olóògùn, Ìwọ rè báyìí o. Ọ̀rọ̀ tí ń bá ti ń bá sí gidi yìí sọ mi kíbi tó bá wà kọ́ mọ bẹ́lẹ̀dá rẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ. Ayẹ́rẹ́ pàtí kò là tí gbọ́hùn ẹja nú omi tẹ́tí kọ́ ọmọ gbọ́ ìfàyàfà láàfin mọ́ pàṣẹ ejò bá gbà kọ́ ọmọ gbọ́ báyìí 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 kọ́ ọmọ bẹ́lẹ̀dá rẹ lè pákúnukú bàbá wọlé alára pàwọ́ òdìbò sí àwọ̀ kẹjẹrò pàtí òrò bọ̀gbìn aláyàbẹ́ ọ̀bẹ ìgbó agbọ́nmi ní wọlé ẹja apàjùbà ní balẹ̀ àparò jẹ́ àtinúbọ̀gbẹ́ ńlọ́sọmọ àparò ní sẹ́kùsẹ́yẹ olùgbòǹgbò tìlà làáfi sẹ́gun ògúnlùtú adífáfúnlá gbọ́ gẹ̀gẹ́ wọ́n mọ lé rẹ̀ táyé tán wọ́n lọ pilẹ̀ tó di ọ̀run ọ̀mílà lọ́dún òjò gìrì ǹjẹ́ òjò gìrì ọ̀yá òjò gìrì wà lọ́rẹ̀ bá.
Èèwọ̀. Ta lè ṣàbáṣe lọ́gẹ̀dẹ̀ òru? Ọ̀fúnfúnra ọ̀yẹ̀yẹ̀ra wò, ara ń folè, ara ń folóhun. Ẹ̀là ẹ̀là rọ̀ wá àgbẹ̀nú omi rí nàbà ìtẹja bọ́lọ́gìnní bá dorí kodò ojú rẹ̀ àtòrí ojú rẹ̀ àtògbàgbé oko àdẹ́ńdorí kodò wọn àwòṣe ọbẹ̀ gbogbo ẹni tí ń ṣafáṣẹ́mi àdó olóògùn ọ̀yá ọ̀ndà lànà Fálànà ìwọ ló ń ṣafáṣí mi. Bí ẹ bá ti àgbà mọ́ràn pé kọ́ ọ ṣafáṣírù mi, èmi àdó olóògùn kanran bí ọkọ́ tuntun gbogbo ẹ̀yin wèrè ajá tí gbó mọ́tẹ́gùn yóò sì sún ẹ̀yìn kan lóòótọ́ bẹ́ẹ̀. Àwọn òjè kò yọ wípé ẹkùn kọjá ẹranko tá àti ìbápò ọ̀ṣùrọ̀ ọ̀dà náà àlùpàìdà paradà àlùpàìdà paradà bẹ́gùn bá wọnú ọ̀ṣọ́ apàǹdà bẹ́wúrẹ́ bá fojú wẹ̀yìn àfèpè pélépè bágùntàn bá bojú wẹ̀yìn àfèpè pélépè gbogbo ohun tó ń ṣe é sẹ́mi àdó olóògùn ọ̀yá mo ta padà sí ọ, mo padà sí ọ láà. Ìlọ́pàá àwọn òkà pọ́n oyin kan lè apá kan lè wá ọ̀pá òkà pa lóyìn kan lè nígbàgbà.
Kí ló ṣẹlẹ̀, kí ló dé?
Bí kí ni èyí?
Mi ò rí yín báyìí rí kẹ́ máa mọtí láàárọ̀ kùtùkùtù. Ẹ̀yin àti ta ni?
Máa wo báyìí mi. Ṣé wọ́n tó yẹ kó jẹ́ pé bó ṣe ń jíbọ̀ láti inú ilé mi kó kúnlẹ̀ wọ̀ nídìí ìgbàrúnmọlẹ̀ pé ìgbàrúnmọlẹ̀ wọ́n mọ̀ dúpẹ́ lọ́yìn o tí wọn bọ̀ bàtọ̀ ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ilé wa o.
Bàbá mi, ẹ̀yin àti ta ni?
Yóò tó yí ọ, yóò tó yí ọ. Ọmọ kìíní kan mọ kẹfẹ́ kọ́ ọ ṣe fún mi. Gbogbo àwọn àkókò tá a fi ń ṣe ọbẹ̀ kó kó gbogbo ẹ̀ ta pátápátá. Wọ́n ṣe àló fún ọ.
Àṣàbí. Àṣàbí. Ẹ̀ẹ́n. Ó dá mi ò ní pẹ́. Mo ń bọ̀. Bàbá mi, Àṣàbí ọ̀rẹ́ mi ló pè. Mi ò ní pẹ́, mi ò ní pẹ́ pẹ́.
Àmì tí gbogbo iṣẹ́ tí mo lọ́ọ́ jà kòkò ọbẹ̀ tí mo lọ́ọ́ fọ̀ nǹkan.
Ẹ tí bá dé máa fọ gbogbo ẹ̀.
Má pẹ́ o.
Mi ò ní pẹ́.
Wo Fáyẹmí.
Bàbá.
Ọ jẹran tí ọ̀fẹ́ ìta lónìí.
Ó tó bẹ́ẹ̀ ni.
Tó jù bẹ́ẹ̀ lọ, wá ìtayín tó gò tó báyìí. Torí bó ṣe ń jẹ láwọn tá tí òun ṣe para.
Ó dáná mò ń bọ̀. Mi ò ní pẹ́.
Fáyẹmí.
Bàbá mi o.
N ò bí mo òsì.
Bàbá mi o.
Fáyẹmí ọmọ aládò.
Àdó olóògùn lúbúlúbú tí bàbá mi dà sínú àdó ní mádò ṣakọ.
Ètò ọba wa rẹ̀ tó lòun ní wèrè.
Sọ fún pé kò lápò tí èsì nítorí bàbá mi ní wèrè ó sì tún lápò tí èsì.
Wọ́n yìí rẹ̀ wò ní àpọ́jẹ́ ìfúngbà ńlẹ̀ bàbá rẹ̀ ń rè.
Bàbá mi o.
Ọjọ́ mi.
Mò ń bọ̀.
Ẹ má ṣe wèrè kí wèrè ó ṣe wọ́n gbòòrò. Ọjọ́ mi bí nǹkan mi.
Ojú olè olè ojú olè rè.
Mo ti ẹ̀jẹ̀ ń gbọ́rọ̀, ìwọ ló mówó mi.
Ó mọ́wọ́ mi, ìwọ ló mọ́wọ́ mi, Àyìnkẹ́.
Túnra yóò yẹ kó gbẹ̀rí mi jẹ́. Látìgbà tí mo ti délé ayé mi, mi ò mú nǹkan tí ò ń ṣe tèmi.
O sọ pé ò mọ́wọ́ mi, ìgbà tó mọ́wọ́ mi, kí ló wá nínú àpamọ́ mi?
Ìwé tí mo fẹ́ kà ni mo lọ mú bẹ́ẹ̀, mi ò mówó ẹ̀.
Ó ìwé tó fẹ́ kà, Àṣàbí dúró. Ìgbà tó mú ìwé ẹ̀ tán, ó wá tún kówó mi.
Mi mówó ẹ̀.
Ṣé máa fọ́ wọ́n ilé tí ṣọwọ́ mi fẹ́ sẹ́rin ni?
Ní sùúrù Túnráyọ̀, ní sùúrù. Fílẹ̀ ẹ̀ mọ̀mọ́ jẹ́ dákú sí alọ́wọ́ jẹ́ fílẹ̀. Ibi kò bá fowó lówó sí.
Ẹ̀hẹ́, èmi rèé, kí ló ń ṣẹlẹ̀?
Á dáa fún ọ.
Dúró, èmi mọ lọ́wọ́ ẹ jẹ́ ń sọ̀rọ̀ o. Èmi ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Owó mi, mo fi sínú àpamọ́ mi. Ó dẹ̀ wọlé, ó lóun wáwèé, ó mú ìwé ẹ̀ tó tún mọ́wọ́ mi. Ó dẹ̀ lóun kọ́ lóun.
Èmi ò fẹjọ́ o, mi ò fábòsì. Ẹjọ́ là ń kọ́kọ́ kọ́ ká tó kọjá. Nígbà tá a ṣàbí pè mí, mo ti dé bí báyìí. Gbogbo nǹkan tó bá rújú, ó máa là. Ta ló lówó?
Ọ̀rẹ́ mi kò lówó rèé.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni màá ṣàyẹ̀wò fún. Àtẹni tó lówó, àtẹni tí ò lówó, nítorí kò sí ẹni tára ẹ̀ mọ́ ń bí báyìí. Ẹni tó bá ti lè bọ̀ mí lọ́wọ́, á jẹ́ pé ó wẹ̀ ó yan kọ̀ǹkọ̀.
Èsì wàhálà.
Àmọ́ ẹni tí ò bá ti lè bọ̀ mí lọ́wọ́, á jẹ́ pé òun ló jówó. Ṣé ẹ faramọ́?
Afaramọ́. Afaramọ́.
Àṣàbí, ro dáadáa o.
Ara tèmi mọ́ o.
Àmọ́ ẹni tí ò bá lè bọ̀ mí lọ́wọ́, òun ló mówó náà. Túnráyọ̀, ọwọ́ àlàáfíà ẹ̀dá. Bọ̀ mí lọ́wọ́. Ó wẹ̀, ó yan kọ̀ǹkọ̀.
Èmi lọ rí olówó.
Dúró báyìí.
Ẹ mọ̀ kankan pa.
Àṣàbí, Àṣàbí, ó mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa. Àdá kò jẹ́wọ́ o. Ṣó máa lè bọ̀ mí lọ́wọ́ báyìí? Ṣó máa lè bọ̀ mí lọ́wọ́ báyìí?
Mo ṣe tán. Mo ṣe tán.
Bọ̀ mí lọ́wọ́.
Bọ́ jáde.
Kò fẹ́ bọ̀.
Èmi rèé fẹ́ bọ̀ kí. Ó dúró déédéé ni. Mo bọ̀.
Ó bọ̀ o.
Mo bọ̀, mo bọ̀. Ah. Ó kú ọ.
Àyìnkẹ́.
Èmi kò mú mi lè mú owó ẹ̀.
Ó dorí ẹ o. Ọwọ́ àlàáfíà ẹ. Ro dáadáa o.
Gbọ́wọ́lẹ̀.
Gbọ́wọ́. Bọ̀ mí lọ́wọ́. Òun ló mu. Òun ló mu. Òun ló mu. Òun ló mu. Òun ló mówó. Ẹ má pa o. Ẹ kọ́ lọ́gbọ́n ni ẹ má pa o. Òun ló mówó.
Ọmọ mú mọ́ra náà ni. Ọmọ mú mọ́ra ni. Ìwọ gbọ́wọ́lé lórí, gbọ́wọ́lé lórí, gbọ́wọ́lé níwájú orí.
Arékè, Arékè.
Agbáwo, agbáwo.
Ngbẹ̀ tí ń bọ̀.
Àwa látòdè. Agbáwo ẹ wọlé.
Sẹ́yìn tiẹ̀ ń bẹ ńlẹ̀, mo mọ̀ pé yẹn ń bẹ ńlẹ̀. Fálànà lẹ́kú jọ́ mẹ́ta. Kí ló mú?
Fálànà tẹ̀ ń wò ńlẹ̀ yìí. Tẹ́ bá ń gbọ́ ìnira yé ìnira ọ̀run. Ara ni o, iṣan ara rẹ̀ ti dè mọ́lẹ̀ o.
Ara ni.
Ó ti búrẹ́kẹ́ mọ́ lọ o.
Ẹ sì fún lápòró.
Ẹ bàbá ìdákun, ariwo kan yín nípa o. Ìsàn pé ẹ bá ń bàdó ológun, ẹ bá ń bàdó ológun bí ti ń wí nù.
A sì mọ̀ pé ohun kan ní ta gbé, ohun kan ní tàlùkò, onídẹrẹ́ nìkan ní fọtí ẹ̀ ní mẹ̀yàmẹ̀yà ní mèsì àwọn lótú ìfẹ́. Àwọn Fálànà ti jòǹgbé, bí ó ṣe wá ní jòǹgbé, ìdínú tá a ṣe dọ́dọ̀ yín.
Ẹ dákun, ẹ má kó bọ́ lọ́wọ́ ọmọ nǹkan kan fún ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́ o. Fálànà ọmọ nǹkan kan o.
Àgbàwo nígbà tẹ sọ pọ́wọ́ yín funfun nẹ́nẹ́, ṣé ti tèmi dúdú ni? Ọwọ́ tèmi náà funfun nẹ́nẹ́ ni.
Ẹ ní nǹkan ṣe.
Nǹkan ń ṣe. A mọ̀ pé tó bá gbẹ lásọ lèèyàn wọ̀, èèyàn kéèyàn tó bá wọ aṣọ tó tutù sọ́rùn, agbáwo, a mọ̀ pé nǹkan ń ṣe ni. Nǹkan ń ṣe.
Ẹ dákun, kí ni kókó tí ń ṣe gan-an?
Bàbá, ó ti jẹ́wọ́. Ó ti jẹ́wọ́ fún mi. Ẹ̀yin ló fẹ́ sábìlú bí sí. Àbìlú rẹ̀ bá yí lé lórí. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ń dopọ̀ ọ̀sán gangan.
Fálànà, ọ̀ ń ṣàfáàṣì mi. Ẹ ṣe rí nǹkan báyìí, ṣe rí i pé funfun lẹ́yìn lọ́wọ́ mi. Ìwọ ọmọ wípé ẹranko jọ́ ṣe bí ẹkùn òṣì ń gbó. Àmọ̀tẹ́kùn gan tó fojú jẹkùn ò ní ṣìṣe ẹkùn láíláí ìwọ. Ẹ máa gbé lọ, kí wọ́n tèmi.
Àgbáwo, àgbáwo, ẹ má jẹ́ àṣì bẹ́ẹ̀. Lóòótọ́ tí wọ́n bá gbé kúrò níbì kan, ibì kan ni wọ́n gbé kà, ibi tó wá gbé kan ibẹ̀ ló burẹ́kẹ́ mọ́ lọ́wọ́.
Àdó àbámọ̀ ìgbéwájú gbogbo àwọn ọ̀tọ̀kùlúlù péjọ wọn ọ̀rẹ́ bọ àbámọ̀ sí. Mo ṣe kinní ọ̀hún tán ó dàbámọ̀ mọ́ ń lọ́wọ́. Àdó ológun, dákun ṣàánú mi, mo fẹ́ kọ́ dáríjì mi. Abẹ́ tí ìbẹ̀rí olú babaláwo ní àtẹ́lẹsẹ̀ tí bẹ̀nà babaláwo ní. Abẹ́bẹ̀ mo fi bẹ̀ ọ̀dà kó màmá fà bẹ̀bẹ̀ mi bẹ̀ ọ́ màmá fà bẹ̀bẹ̀. Kó tán kó tán kó tán lájà lámì mo mọ̀ fà bẹ̀bẹ̀.
Wọ́n fà bẹ̀bẹ̀ mi yẹ sọ lè kàwúrẹ̀ mi lọ ṣàfá.
Ifá àwo yóò fi bì ọ́, yóò fi bì ọ́.
Ẹ wá gbọ́, ṣe wá gbọ́, mo gbọ́n tó wí o, àmọ́ bí wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀, Ẹyí igi pèrègùn tí ń bẹ ní àtijáde lọ́ọ̀dẹ̀ mi, ẹ so màálù dúdú kan mọ́lẹ̀ fún mi.
Ṣé pèrègùn táwọn ọlọ́kan?
Ẹ̀yọ́ ń máa wo màálù tí màálù wọn máa kẹ́ mọ́ àjọ máa wòra wa báyìí.
Àgbáwo oríta abi tẹ lọ yìí, oríta abi tó dàgbà ni ọkẹnu díẹ̀. Ṣé màálù dúdú ló gbọ́dọ̀ jẹ́ ni àbí èyíkéyìí tó bá jẹ́nu rẹ̀?
Dúdú ni, dúdú là ń darún mọ́lẹ̀ ọgbà.
Ká sì so mọ́ ọ̀kan yìí.
Ebi di pèrègùn.
Àdó, kí ló dé tó ṣe báyìí fún mi? Bó bá fẹ́ dáríjì mi, kúkú dáríjì mi lẹ́ẹ̀kan. Gbogbo ẹran ara mi ò pé tán màálù ń bo ni mo ti fẹ́ rí. Mo ti fẹ́ rí màálù.
Alékè, Alékè, Ìfálọlá. Torí ìtẹ̀ méjèèjì mo fẹ́ wò tẹ́lẹ̀, ẹ jẹ́ wọn lọ rè bọ́ bá tọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ilé rẹ̀. Bẹ́ẹ̀ bá tọ́ bá yẹ̀lé màálù tí wọn bá rí màálù wọn ò ṣe nǹkan kan.
Bó ṣe jẹ́ sọ́ọ̀fì mi náà sórí ìdúró ni.
Àdó Àdó ológun ẹ.
ológun, mo ń fi ọ́ bọ̀. Ọmọ pé mo pọ́n lé mi jáde.
Ìsì màálù. Ìsì màálù.
Ṣé lóòótọ́?
Ìsì màálù.
Ẹgbẹ́ bò ló sì ṣe wọ́n ló ń sin màálù. Ọ̀rọ̀ rẹ ti lójútu.
Ẹ wo bí ẹ fi màálù tí mò ń sìn lẹ okòwò kanu lọ́tọ̀. Ẹ bá ń bẹ àdó ológun ní.
Ẹ dákun, nígbà wo lẹ di Fúlàní? Ẹ jẹ́ mú màálù ká pa á.
Ṣé màálù tẹ̀mí rẹ ni?
Ẹ fi ohun àwò mi bẹ̀ kọ́ dájú mi. Sí òṣòwò àwò ta lè fi bẹ́ra wa
Ṣé ní àyín lọ́wọ́ táwọn fi lóhun wọn dákẹ́kẹ́?
Ẹ gbà mí, nọ́ọ̀sì, kí ló ṣẹlẹ̀ sọ́mọ mi?
Àwọn kan ló gbé wá, wọ́n ní ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n.
Kí náà ló ṣẹlẹ̀ sí kán tó gbé wá bí?
Wọn ò sọ nǹkan tó ṣẹlẹ̀ pàtó sí.
Olówó orí mi, wọn ò sọ tó ṣẹlẹ̀ sí. Ẹ̀ẹ́dẹ̀ yàwòrán wọn, àwọn wá dà.
Gbogbo àwòrán wọn pátá láti gbà.
Ẹ níbo làwọn náà wà sí?
Wọ́n ti lọ mọ́.
Yé, ti dáràn láyé mi. Mo dáràn o, mo dáràn. Kí náà ẹ̀ẹ́dẹ̀ ló nǹkan fún kó jí.
Wọ́n ṣe gbede bóyá ti díjú látìgbà tó ti gbede yìí. Àwọn dókítà ti ń yọjú sí. Ara ẹ̀ dẹ̀ máa yá lágbára Ọlọ́run.
Àmín.
Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àtàdúrà.
Níbo ni dókítà yín wà?
Wọ́n wà ní yàrá àwọn aláàárẹ̀ tó fún. Ẹ jẹ́ n lọ pè wọ́n wá.
Ẹ mú mi lọ bẹ̀, ẹ mú mi lọ. Ẹ mo dáràn. Olówó orí mi. Ah, olówó.
Kí ló ń ṣe ń bí àti pé báwo ló ṣe mọ lé mi?
Kí ni ta ní í ṣe ń bo? Níyì, òótọ́ ni pé o ti dé. Ṣé ò sá fún mi ni? Ó tiẹ̀ gbìyànjú àti wá mi rárá. Ṣé bá ṣe jọ sọ́rẹ̀? Ṣé bójú ṣe rí rèé ta fi jobi lọ́jà ẹ̀dẹ̀? Ẹ níyì, dá mi lóhùn.
Ìwọ ni kò dá mi lóhùn béèrè tí mo béèrè lọ́wọ́ ẹ̀. Mo ní báwo ló ṣe débí?
Ṣé o gọ̀ ni? Ó gọ̀ gidi gan. Ó ṣe bàjẹ́ òṣì báyìí. Ó dẹ̀ wọnú bíbẹ̀, ó dẹ̀ ń búramúramù látàárọ̀. Ó lọ́pọlọ ni, ó ṣe lẹ́kọ̀ọ́ báyìí, ó rẹ́ni bí ẹni.
Kẹ́nu sọ̀hún, ta ni ẹ́? Ta ni bàbá ẹ nílẹ̀ yìí? Ta làwọn tó bí ẹni? Ṣó gbàgbé ni? Èèyàn ló gbé kòkò dé gbóòórùn mọ́lẹ̀ tó fi dẹbọra. Ìgbà wo ló dé? Ta ni ẹ́? Kí ló já mọ́?
Bẹ́ẹ̀ni sọ, mo rò pé orí ẹ̀ burú ṣá, ó já wèrè ni. Mo lọ ti dáwọ́ tó lókun lọ́rùn. Ṣé lè ṣí eré ni? Ó ṣé o rò yín pé torí pé mo ti wá láti ìlú òyìnbó mi ò ní lè lẹ́nu ọ̀rọ̀? Àbọ̀rọ̀ ò ní dá ṣáká lẹ́nu mi. Mo rò pé ó síwí ṣá. Orí ẹ̀ burú ni. Kí ló ń ṣe? Mo lọ tí wàá mọ̀ gbà mí kẹ́. Ta ló ní kíní kan bí àjọkù igi? Ó wọ́ra ẹ̀, ó wọ́ bó ṣe rí ni. Ó dá rárá, ò bọ́ sí rárá. Ó rẹ́ wọ̀lẹ̀ àbí? Ìwọ náà fẹ́ fẹ́yàn gidi. Ó fẹ́ fọ́kùnrin gidi àbí? Ṣé lásán ló rò pé ó da lọ́mọkùnrin báyìí? Tó bá tiẹ̀ máa wá fẹ́ yàwó, ṣé wọ́n kọ́ rọrùn ohun tó dàbí aṣọ ònúlẹ̀ tó dàbí àpò ẹ̀wà yìí ló máa fẹ́ yàwó? Kí ló ṣe?
Padà!
Ní kí nìkan náà?
Èmi Fáyẹmí, èmi ọmọ ológun tó kóògùn tó lóògùn tàtún bí nídìílé ológun tó tún wá lóògùn lọ́wọ́. Èmi ọmọ àdó ológun, lúbúlúbú tí bàbá mi dà sínú àdó ní màdó ṣakọ, èmi ló sọ̀rọ̀ báyìí sí. Níyì, owó mi rán ni.
Kí ló wá fẹ́ ṣe jàre? Ṣé kò lù mí fún ẹni? Orí ẹ̀ ti burú. Wá tó o bá ṣọ́ra ẹ, tí kò lóò bá gbá lẹ́nu ẹ, máa jẹ́ kúlẹ̀ kẹ́ ẹ̀. Àbẹ́lẹ̀ ìjà wèrè ni kí ló ṣe?
Ìgbà arúmọlẹ̀ mo pẹ́ ọ́.
Kí ló ṣe?
Ìgbà arúmọlẹ̀ mo pẹ́ ọ́. Ìgbà arúmọlẹ̀ mo pẹ́ ọ́.
Orí ẹ̀ burú ṣá. Tó bá pè wọ́n lẹ́ẹ̀kan sí, tó bá gbìyànjú láti pe àwọn igba arúmọlẹ̀ lẹ́ẹ̀kan sí, máa fún ẹ ní fàyà. Máa jẹ́ kúlẹ̀ kẹ́ ẹ̀. Ó jẹ́ wèrè ni. Ibo ló wà tó ti ń ṣe rádaràda? Ṣé wọn ò ròyìn mi fún ẹ tẹ́lẹ̀ ni? Ó ti ròyìn pé torí pé mo ti wá láti ìlú òyìnbó, mi ò ní ṣe kí ni. Tó bá gbìyànjú láti pè kọ́kọ́ sí, ṣé bíbá jẹ́ gbọ́ orúmọlẹ̀ ní kó tó bá pé gba orúmọlẹ̀ bíbá? Wo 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 wo, ẹ wá mi, súnmọ́ bí, wo mi, ìlú òyìnbó lèmi ti wá, mo ya wèrè gidi gan. Ṣó ti yẹ?
Èmi ò rán yàn ṣẹ́ o, mi ò rán yàn ṣẹ́ o, mi ò rán gùn ṣẹ́ o, mi ò fẹ́ kọ́ bó ṣe jẹ́, mi ò fẹ́ mọ bó ṣe jẹ́, mi ò fẹ́ mọ bí bàbá ẹ̀ ṣe jẹ́. Ṣó ti gbọ́? Jẹ́ kí nǹkan yí ẹ. Sórí níyì rè, ọkọ tèmi ni. Ṣó ti yí ẹ? Èmi ló ń fẹ́, èmi ló dẹ̀ máa fẹ́ títí dọjọ́ alẹ́. Gbogbo òṣì rádaràda, gbogbo nǹkan kí nǹkan tó ń kó pàwọ́ àti ẹ̀ pọ̀ látẹ̀yìnwá, gbogbo ẹ̀ ti dàfẹ́yìn tẹ́gùn fi sọ. Ṣó ti yẹ? Kò bójú kúrò lára ẹ̀, kò bójú kúrò lára ẹ̀. Ṣó ti wá? Ó ti lóluwa, ó ti lẹ́ni tiẹ̀, èmi nìyàwó ẹ̀. Kó wọnú gbóòrú mọ̀lẹ́ lọ, kó lọ wá àwọn ẹ̀bọra tó máa fẹ́. Onírànù, bó ṣe rí rádaràda tó rí rọrùn rán, gbogbo ẹ̀ náà ló ń rùn, gbogbo ara ẹ̀ ló ń bùtì tó gbọ́. Kí ló ń pè é lẹ́kọ̀ọ́? Ìgbà rúmọlẹ̀ àbí pé àbí 100 rúmọlẹ̀? Gbìyànjú àti pè wọ́n sí, kó lè mọ̀ pé wèrè wà mí. Pè wọ́n sí, tí máa ṣáà ní fọ́tí ajé, wọ́n máa sọ pé àwọn ò mọ̀ ẹ́ rí ni. Mẹ́ta mẹ́ta yìí, máa tó ní mẹ́fà mẹ́fà fún ẹ. Ọjọ́ òpònú àrìndè, kí ni? Ṣé kí rí mú ẹ? Ṣé kí rí mú ẹ ni? Jẹ́ mọ́nú ẹ, kí ló wà nù ẹ, kí ló gbẹ́nu ẹ? Jẹ́ kí mọ́nú ẹ.
Aládòde ẹrù jẹjẹ ni o. Iná tí ń gbaṣọ́ lọ́rùn ewúrẹ́. Ẹbí la fún ẹbí la, ẹ yàgò fún ẹ yàgò. Yẹmí Aládò. Àdó tí mi kéré gbé. Ẹbí la fún iye. Ẹ yàgò fún Yẹmí Aládò. Iye mo lóògùn, mo kọ́ ògùn, mo mọ ògùn. Àbí mi tógun tógun, mo jogún ògùn. Mo sòkè dílé bóun mi. Sòkè dílé. Mo sọ̀sán dòru bóun mi o. Bóun mi, mo lè pé kẹ́dìyẹ ó yẹ dúdú. Bóun mi, mo pé kẹ́dìyẹ máa tọ̀. Bẹ́ẹ̀ bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, wo náà yín lóògùn, ẹ ò ní délé pé Yẹmí Aládò. Ikú tí ń bọ́ ọmọ rìn tá mọ́ ó fura. Àrùn tí gbọ́mọdé tá mọ́ ó fura. Mo ní iná tí gbàṣọlẹ̀ ọrùn ewúrẹ́ Yẹmí Aládò jù wọ́n lọ. Ẹgbẹ́ bàbá bàbá wọn ló ń ṣe. Ẹni fojú di ẹ fojú di ikú, ẹni fojú di ẹ fojú dàrún. Yẹmí jáde gbọdọ̀ bàtà sàmúlò jìnnì alẹ́bẹ̀rẹ̀. Fẹ́mi ọmọ aláàdó. Ológun, elógun. Lúbúlúbú tí bàbá mi dà sínú àdó ní màdó ṣakọ.